Appreciate God tonight. Hallelujah. That was an awesome time that God's servant. Thank you very much, sir. It's like we have learned everything about grace. And we should just close the convention and go home. Thank you very much, sir. Can we appreciate God tonight? Please lift up your hands and just bless the name of the Lord. Let's give him praise. The Lord that has preserved us since last year. The Lord that has kept us in his mercy. The Lord that has not allowed us to be missing. Can you appreciate God tonight? Let God hear your voice. Thank God for his faithfulness. Thank God for his mercy in your life and over this ministry. This was not the way this place was last year. The grace of God that is speaking here will speak in our lives. Please, this is the time to just talk to the Lord and say, Father, your grace that is speaking here, let that grace speak in my life also. The grace that did this altar in 3-4 days, let that grace begin to speak in my life. How many of you have come here to contact grace tonight? I have come to contact grace tonight. If I were you, I will lift up my hands to heaven and I'll say, Father, I've come to contact grace tonight. My life will not remain the same. The grace that is working in the life of your servant, the grace that is working in this ministry, let that grace begin to work in my life. This is a demonstration of grace. We are having live example of grace. God is showing us through this ministry what grace can do. Grace removes stress. Grace removes struggle. Let's receive the help of God. Father, we thank you tonight. We bless your holy name. The abundance of your grace that is at work in the life of your servants, that is at work in this ministry. Lord, we want to thank you that that grace will begin to function at this convention. Your grace, oh God, will manifest in every life. Thank you, everlasting Father. Blessed be your holy name. For in Jesus Christ's name I pray. Eternal God, we have come again. We're grateful for all you have done so far. Want to thank you for bringing us back here since last year. Want to thank you for great things that you are doing here. Want to thank you for the evidence of your grace. We are not here just to learn grace. We are here to also see grace at work. Thank you for your grace that is at work here in the life of your servants and in the life of this ministry. This is evident that God, what you can do with grace in our life. This is evident of what grace can do, what your grace can do. We have come to contact grace. We have come to experience grace. Lord, let your grace be released upon our life. As this convention continues, let there be a manifestation. Tonight, have your way as your word comes. Grant us light and understanding. For in Jesus Christ's name I pray. Please, let's have a seat. God bless you. Amen. It's always a great privilege to be here. We do not take it for granted. I want to say thank you very much, sir. Mommy, for this great privilege to be part of this convention this year. It's not to be taken for granted. We want to appreciate all the servants of God. Daddy Falola, God bless you, sir. Great to see you. Hallelujah. And all servants of God here tonight, thank you very much. One of the things I enjoy about this convention is that I get to see people once a year.
I get to see many people once a year. Praise the Lord.
Hallelujah.
And this is a rallying point of many people coming from all over.
Gbogbo èèyàn wá láti
And it's such a wonderful time together.
ó sì jẹ́ àkókò ìyanu.
As we were coming in this evening,
Bí a ṣe ń wọlé ní ìrọ̀lẹ́ yìí,
we saw some people hanging around and all that.
a rí tí àwọn èèyàn wà káàkiri.
And I said to Mommy that people go to convention for two reasons.
Mo sọ fún olùkọ́ àwọn èèyàn máa ń lọ sí convention.
Some take it as a holiday,
Àwọn kan máa ń lọ láti fún ọlidé.
and some take it as a time to encounter God.
Àwọn kan sì máa ń sọ di àkókò láti bá Ọlọ́run pàdé.
Can you ask your friend tonight which one is your own?
Lọ́wọ́ rẹ̀ yín èwo lẹ̀yin wá ṣe ń bí?
Are you on holiday,
Ṣé wá ṣọlidé ni?
or you are here to encounter God?
Pàdé Ọlọ́run.
Those who are here to encounter God, they will be inside the tent.
Àwọn tó wá bá Ọlọ́run pàdé,
This is tent of meeting. This is where God is working.
ibi ni Ọlọ́run ti ṣe.
So let's not allow the devil to distract us.
Ẹ má jẹ́ kí èṣù tó gbé wa káàkiri.
God has serious business at this convention, and none of us shall miss out.
Ọlọ́run ní nǹkan pàtàkì láti ṣe
I say none of us shall miss out
ní àwọn onípàdánù rẹ̀
in the mighty name of Jesus.
orúkọ Jésù.
Amen and amen. What a mighty theme for this convention this year.
Jẹ́ nǹkan ńlá fún ìgbàgbọ́ yìí lọ́dún yìí.
Because as far as I know,
Bí mo ti mọ̀ ọ́,
grace is what the whole Bible is about.
oore ọ̀fẹ́ ni gbogbo Bíbélì dúró lé lórí.
So sometimes you wonder where you begin to preach on grace.
Mìíràn ẹ̀ máa wò pé mo lè ti fẹ́ bẹ̀rẹ̀ sí wàásù nípa oore ọ̀fẹ́.
If you really want to preach grace,
Tẹ bá fẹ́ wàásù nípa oore ọ̀fẹ́, ẹ wàásù láti Genesis dé Ìfihàn.
you preach Genesis to Revelation. So it's a challenge to preach on grace.
Ó jẹ́ ìpèníjà láti wàásù nípa oore ọ̀fẹ́.
But as I was waiting on the Lord concerning this convention,
Ṣùgbọ́n bí mo ṣe ń dúró Ọlọ́run gbọ́ nípa ìpàgọ́,
the riches of His grace,
ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, ọrọ̀ oore ọ̀fẹ́.
the riches of His grace, God began to stir my heart.
Ọlọ́run bẹ̀rẹ̀ sí ru ọkàn mi sókè.
And as God's servant was ministering, I began to receive confirmation in my spirit
Bí ìránṣẹ́ Ọlọ́run sì ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́, mo bẹ̀rẹ̀ sí ní ìdánilójú nínú ẹ̀mí mi.
as to what God put on my heart.
Ohun tí Ọlọ́run fi sí mi lọ́kàn.
So tonight we are looking at one of the major riches of God's grace.
Ní àṣálẹ́ àwọn wo ìkan lára ọrọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run tó jáde.
One of the major riches of God's grace.
Ìkan lára oore ọ̀fẹ́ Ọlọ́run tó ọrọ̀ oore ọ̀fẹ́ tó jáde.
Because the Bible says God has given us all things richly to enjoy.
Ọlọ́run ti fún wa ní ohun gbogbo.
God has given to us all things richly to enjoy.
Ọlọ́run ti fún wa ní ohun gbogbo nínú ọrọ̀ rẹ̀.
And one of the major riches of God's grace
Ìkan lára pàtàkì ìdí oore ọ̀fẹ́.
is what we are looking at tonight.
Òun là ń wò láṣàlẹ̀.
And I want you to be very, very attentive.
Mo sì fẹ́ ká tẹ́tí gidi.
I don't know if the Lord will allow me to teach or preach.
Mi ò mọ̀ báyọ̀ Ọlọ́run máa gbà mí láyè láti wàásù
I'm just going to be open to the Holy Spirit.
Ẹ̀mí mímọ́ máa gbà nípakípa tí wọ́n bá òun la ó sì lọ.
Whichever direction He goes, that's where we are going to go. So tonight we are looking at the grace of divine healing.
Ní àṣálẹ́ à ń wo oore ọ̀fẹ́ fún ìwòsàn látọ̀run wá.
The grace of divine healing
Oore ọ̀fẹ́ fún ìwòsàn látọ̀run.
is one of the major, major riches of God's grace.
Ó jẹ́ ìkan lára ọrọ̀ oore ọ̀fẹ́
It's one of the major riches of God's grace that is available to everyone in Zion.
Ó jẹ́ ìkan lára ọrọ̀ oore ọ̀fẹ́ tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún ẹnì gbogbo ọmọ Ọlọ́run pátápátá.
Every one of God's children. Hallelujah. And so tonight you are here, and God is saying to you, you know, sometimes in a meeting like this, as many ministers begin to come, it could be the issue of one person.
Hallelujah. Ní àṣálẹ́ wà níbí, Ọlọ́run sì ń sọ nígbà mìíràn nínú ìpàdé bí eléyìí, bí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ṣe wọlé wá, ó máa jẹ́ ọ̀rọ̀ ẹnìkan,
It could be the issue of one person that God will send a man of God from anywhere to address.
ó máa jẹ́ ọ̀rọ̀ ti ẹnìkan. Ìran ìránṣẹ́ Ọlọ́run láti
So I don't know who God has sent me to tonight, but I believe I had God to share with us tonight on the grace of divine healing.
mi ò mọ ẹni tí Ọlọ́run rán mi sí láṣálẹ́ yìí, ṣùgbọ́n mo mọ̀ pé mo gbọ́ Ọlọ́run láti bá wa pín ní àṣálẹ́ yìí. Oore ọ̀fẹ́ fún ìwòsàn láti
So if you are sick tonight, get ready to be healed.
torí náà mo fẹ́ kẹ́ gbáradì
Get ready to receive your healing.
láti gba ìwòsàn.
I cannot hear your loudest amen. You don't know how valuable divine healing is
Ẹ mọ bí ìwòsàn Ọlọ́run ṣe ṣe pàtàkì sí títí ìgbà tẹ́ bá ṣàìsàn,
until you are sick and you need medical intervention.
tẹ́ ẹ sì nílò ìdásí láti ọ̀dọ̀ ìtọ́jú.
That is when you can begin to appreciate
Ìgbà náà lẹ tó máa mọ rírì
the privilege of divine healing that is available to everyone in Zion.
àǹfààní ìwòsàn láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó wà fún gbogbo ènìyàn ní Síónì.
So we are looking at this subject tonight.
À ń wo ọ̀rọ̀ yìí ní àṣálẹ́ yìí.
And I want you to please again be attentive.
Mo bẹ̀ yín ẹ jọ̀ọ́ ẹ tẹ́tí gidi.
God is no respecter of persons.
Ọlọ́run kì í ṣe ojúṣàájú ẹnikẹ́ni.
You know, I tell people I don't teach healing because I'm healed.
Mi ò ní sọ pé mo máa ń kọ́ nípa ìwòsàn tó pé
It's because it is the truth of God's word.
Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ òtítọ́ ìhìnrere, ó jẹ́ ìpèsè oore ọ̀fẹ́.
It's a provision of grace. And everyone can experience divine healing.
Gbogbo èèyàn náà ló sì lè ní ìrírí ìwòsàn Ọlọ́run.
Everyone can lay hold on divine healing.
Gbogbo èèyàn ló lè gba ìwòsàn láti ọ̀dọ̀ Ọlọ́run.
Everyone can experience healing of their body.
Gbogbo èèyàn ló lè gba ìwòsàn nínú àgọ́ ara wọn.
One of the passions that came upon my heart as a child of God,
Ìkan lára nǹkan tó kan ọkàn mi gbọ̀ngàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
the burden in my heart that brought me into ministry,
èyí tó mú mi wọnú iṣẹ́ ìránṣẹ́
that I love to see men come to Christ and to walk in the victory that God has given in Christ.
tí mo fẹ́ràn láti máa rí, ó ní pé kí àwọn èèyàn wá sọ̀dọ̀ kí wọ́n sì máa rìn nínú ìṣẹ́gun tí Ọlọ́run ti fi sílẹ̀ nínú Kristi.
One of my greatest passions, one of my passions, in fact my major passion,
Ìkan lára àwọn nǹkan tí mo fẹ́
is to see that nobody is cheated out of the provision of grace.
láti rí pé ẹnikẹ́ni a ò rẹ́jẹ nínú ìpèsè Ọlọ́run.
That no one is cheated out of the provision of God's grace.
Kò sẹ́ni tí a rẹ́jẹ nínú ìpèsè Ọlọ́run.
Because what God has given by grace is available to all.
Ohun tí Ọlọ́run ti pèsè nípa oore ọ̀fẹ́ wà fún
God is no respecter of persons.
Ọlọ́run, kì í ṣe ojúṣàájú ẹnikẹ́ni.
And I pray tonight, as his word comes to us, we'll begin to rise up in our spirit and begin to receive all the riches of his grace.
Mo sì gbàdúrà ní àṣálẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe tọ̀ wá wá, a ó bẹ̀rẹ̀ sí ní rìn nínú ẹ̀mí wa. A ó sì bẹ̀rẹ̀ sí gba ọrọ̀ oore ọ̀fẹ́.
All the riches of his grace. Come and say, I will not live less than my privilege in Christ.
Mi ò ní
I want to say it loud. I will not live less than my privileges in Christ. I will experience all the riches of his grace. Hallelujah.
Hallelujah.
I met Christ about 44 years ago.
Mo bá Kristi pàdé ní bí ọdún 44 sẹ́yìn.
And I'm a baby, when I stand beside men like Dr. Olonade
Mo sì jẹ́ ọmọ wá tí mo bá wà lẹ́gbẹ̀ẹ́ dádì.
in the things of the Spirit. Hallelujah.
Hallelujah.
44 years ago, I met Christ.
Ọdún 44 sẹ́yìn.
And today I was still remembering how I used to drink Alka-Sauce. Mommy, that stomach thing.
Títí di òní mo sì wá.
Is it Alka-Seltzer? It's a medicine for stomach.
Ó jẹ́ òògùn téèyàn máa ń lò fún inú.
Ah! I drank sote,
Mo mu púpọ̀ nínú òògùn yìí.
but I'm delivered from it now.
Ṣùgbọ́n Ọlọ́run gbà mí
For 44 years, maybe I've gone to see doctor 3-4 times
fún ọdún 44. Báyà mi ò tí lọ rí dókítà fún méjì láti 44 ọdún 44.
for 44 years. Before I met Christ,
Kí n tó bá Kristi pàdé,
I was a regular visitor.
mo máa ń lọ sọ́dọ̀ dókítà ní gbogbo ìgbà.
But the grace of divine healing
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ ìwòsàn Ọlọ́run, èyí tí mo sọ pé ó wà, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti rìn nínú rẹ̀.
that I learned is available, God helped me to walk in it. Mommy, by the grace of God, who met Christ 2 or 3 years before me,
Nípa oore ọ̀fẹ́ nìkan ni. Àwọn tó pàdé Kristi ní ọdún 3
before we got born again, and whom I have married to for 41 years,
ká tó di àtúnbí, tí mo fẹ́ ìyàwó láti ọdún
by the grace of God, this August is our 41st wedding anniversary.
21. August yìí ló máa jẹ́ ọdún
For 41 years that I've met her and we are married, by the grace of God, she has never gone to see a doctor,
láti ọdún 21 tí a ti ṣègbéyàwó. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo ò lọ rí dókítà rí.
except during her pregnancies, antenatal, postnatal.
Àfi nígbà tí wọ́n lóyún àti nígbà tí wọ́n bímọ tó gbọ́mọ lọ́wọ́.
For what do they give to them in that place? Vitamin C and folic acid.
Kí wọ́n máa pè é fún wọn folic acid.
That was all she had taken in 41 years.
Ohun tí wọ́n lò ní 41 years.
You know why?
Ǹjẹ́ mo
The grace of divine healing.
oore ọ̀fẹ́ ìwòsàn.
How many of you are ready tonight to experience the riches of his grace?
Ẹ̀yin mélòó lẹ ṣe ní ìrírí ọrọ̀ rẹ̀,
Especially the riches of divine healing is available to all.
pàápàá nípa ìwòsàn ó wà fún
Come and say, I will not be left out.
Ẹ sọ pé mi ò rẹ́jẹ nínú rẹ̀.
The book of Hebrews chapter 4,
Ìwé Hébérù orí 4.
and we read from verse 14 to 16. The book of Hebrews chapter 4,
Màá kà láti Hébérù orí 4
from verse 14 to 16.
láti ẹsẹ̀ 14.
Seeing then that we have a great high priest who has passed through the heavens. There's so much to say about that, but there's no time tonight. Because what you see matters.
Ohun tí ẹ rí,
What you see matters.
ohun tí ẹ rí ṣe pàtàkì.
And thank God for the prayer God led his servant to help us to lead, to pray tonight.
Fún àdúrà tí Ọlọ́run ránṣẹ́ wọn
What you see in the spirit, not what you see naturally.
ohun tí a rí nínú ẹ̀mí, kì í ṣe ohun tí a rí nínú ojú ara.
What you see in the spirit that we call revelation, that we call light, makes all the difference in your life.
Ohun tí a rí nínú ẹ̀mí, tí a ń pè ní ìfihàn, tí a ń pè ní ìmọ́lẹ̀, ó máa ń fi àtọ̀ hàn nínú ayé ènìyàn.
Makes all the difference in your life.
Ó máa ń fi àtọ̀ hàn nínú ayé ènìyàn.
Thank God for anointing in the church.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àmì òróró nínú ìjọ.
Thank God for men and women who are anointed to minister healing.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ àwọn láti àmì òróró.
But let me announce to you tonight, what God has provided by his grace is that each one of his children will come to the table and eat healing.
Mo sọ fún yín ní àṣálẹ́ ohun tí Ọlọ́run ti pèsè nítorí rẹ̀ pé kí gbogbo ọmọ wọn wá sí tábìlì láti jẹ.
He said healing is the children's bread.
Sọ pé ìwòsàn ó jẹ́ oúnjẹ ọmọ
If you don't have that light,
kì í ṣe lẹ́yìn àìsàn
if you don't have that, if you don't have that light,
Tí a bá ní ìmọ́lẹ̀ yìí,
if you are blinded to that truth,
tí a bá fọ́jú sí ọ̀rọ̀ yìí,
you will not understand that healing is always available.
a ò ní lóye pé ìwòsàn wà.
So it says, seeing then that we have a great high priest.
A ní olórí àlùfáà,
That's the priest of our conversion.
ìjẹ́wọ́ wa,
The one that manifests the grace of God to us.
tó fi oore ọ̀fẹ́ Ọlọ́run hàn fún wa.
The one that makes sure that the provision of God's grace is never denied.
Ẹ̀yin tó fi oore ọ̀fẹ́ tó ga hàn,
The one that provided grace and sit by the side of the Father to make sure that none of the provision of his grace falls to the ground.
sì rí pé gbogbo àwọn ọmọ oore ọ̀fẹ́ ni wọ́n
The one that makes sure that his grace is never in vain.
tó rí pé oore ọ̀fẹ́ wọn ò wà lásán.
The one that makes sure that his grace produces what it is meant for.
Ẹni tí wọ́n rí pé oore ọ̀fẹ́ wọn ṣe ohun tí ó wà fún.
So it says, saying we have a great high priest who has passed through the heavens.
Bí a ti ní olórí àlùfáà ńlá tó ti la àwọn ọ̀run kọjá,
He passed through principalities and powers of darkness.
wọ́n ti la agbára òkùnkùn kọjá,
He went through the heavenlies.
wọ́n la ọ̀run kọjá.
Jesus did not disappear from the earth.
Jésù wọn ò kàn déédéé pòórá kúrò láyé.
Jesus was lifted up, and there's a reason for it.
A gbà wọ́n sókè. Ìdí sì wà fún un.
He was lifted as the triumphant Christ, the one that suffered and paid for the sin of man, the one that broke the yoke of sin, the one that came to set mankind free from the powers and shackles of darkness.
A gbé wọn sókè gẹ́gẹ́ bí tí wọ́n sọ ilé tí wọ́n ti jẹ́ àjàgà tí wọ́n láti tú ènìyàn nínú gbogbo ìdè òkùnkùn.
After he resurrected, triumphant over the powers of darkness, he rose through the heavens.
Lẹ́yìn tí wọ́n jíǹde, tí wọ́n jíǹde, wọ́n lọ sínú àwọn ọ̀run.
He rose through the heavens.
Wọ́n dìde láti inú àwọn
He was rising up.
wọ́n lọ sókè.
Demons were looking at him, they could not do anything.
Wọ́n
Powers of darkness were looking at him, they could not do anything.
agbára òkùnkùn òun ò lè
He was rising up.
wọ́n ń gòkè lọ.
Principalities and powers of darkness could not handle him.
Agbára òkùnkùn
And let me announce to you tonight, as he was rising, it was you that was rising. As he was rising, it was you that was rising. Because he didn't come to die for himself. He came to die for man. He was a representative man. He came and died for us as a man. He resurrected as a man. And he ascended into the heavens, passing through the heavens, passing through principalities and powers of darkness.
gòkè lọ sínú àwọn
That is when believers pray today and they say, oh God, open the heaven. I say that is a wrong prayer. There is nothing that is hindering your prayers anymore. Because Jesus poured principalities and powers. He made an open show of them. He rose in their midst. He passed through them. They were looking at him. They could not touch him. Because they could not touch him, they could not touch you. Is somebody here tonight? He rose on your behalf so that you can be free.
kí ẹ lè di òmìnira ni.
He rose. Passed through the heavens.
Wọ́n la ọ̀run kọjá.
He says, seeing that, having an understanding of that, having a revelation of that,
Bí ẹgbẹ́ yìí, wọ́n ní ìran yìí,
Jesus the Son of God, he said, if you see this, you will hold fast your confession.
Jésù ọmọ Ọlọ́run, ṣe rí èyí, ẹ ó di ìjẹ́wọ́ yín mú ṣinṣin.
You will hold fast your confession.
Ẹ jẹ́ ká di ìjẹ́wọ́ wa mú ṣinṣin.
The confession of the riches of his grace.
Ìjẹ́wọ́ ọ̀rọ̀ oore
of the provision that are available in him.
Ìpèsè tó wà nínú wọn.
That's what grace is all about.
Ohun tí oore ọ̀fẹ́ dúró fún.
It's the provisions of God for man
Ó jẹ́ ìpèsè Ọlọ́run fún ènìyàn nípa Kristi.
through Christ. Provision we cannot pay for.
Ìpèsè tí a ò lè san,
Provision we cannot earn.
ìpèsè tí a ò lè
It is the free gift of God to man.
jẹ́ ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run.
By his grace, he has saved us. By his grace, he has healed us. By his grace, he has delivered us. Oh, what we could not do for us, grace did it for us.
Tí a ò lè ṣe
Through his son Jesus, God made provision of grace.
ìpèsè wá.
He said, if you have this understanding, you will hold fast to your confession.
Ní ẹ ní òye yìí, ẹ ó di ìjẹ́wọ́ yín mú ṣinṣin.
The confession of his provisions.
Ìjẹ́wọ́ ìpèsè wọn.
You will not give up in the face of difficulties.
Ẹ ò ní pẹ́ wọ́n nígbà
When the enemy comes, you will not be afraid.
tí àwọn ọ̀tá bá dé,
You will hold fast to your confession.
ẹ ó di ìjẹ́wọ́ yín mú ṣinṣin.
The confession of what God has provided by his grace.
Ohun tí Ọlọ́run ti pèsè
You will hold fast unto it.
a ó dì í mú.
Amen.
Amen.
Say, for we do not have a high priest
Nítorí a kò ní olórí àlùfáà
who cannot sympathize with our weaknesses, but was in all points tempted like as we are, yet without sin.
tí kò lè ṣàìbánikẹ́dùn ìlera wa ní ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí
Verse 16 is where we are going tonight.
ẹlẹ́ṣẹ̀.
Let us therefore, let me ask you, my brother, my sister, let us means who?
Nítorí náà, ẹ jẹ́ ká pàdé
Does that include you? Does that include you? So the way I read my Bible, when I see statement like this, I say, let Akinlolu Raphael come boldly.
tí mo bá ka jẹ́ kí mi wá.
Hallelujah. Because right there, my name is there.
Nítorí ní ọkọ̀
I am one of the us.
mo wà
I don't know about you tonight. I'm not just a number in the crowd.
ní ìsìlára ṣé ẹ̀ gbọ́ mi?
Are you listening to me tonight? God knows your name, and you are included in what he's saying here.
Ọlọ́run mọ
I say your name is here. Raphael is here. Akinlolu is here. Olonade is here. Francis is here. Mom, is anybody here tonight?
ṣé ìpẹ̀lẹ́ fún láṣálẹ̀.
Let us,
Ẹ jẹ́ ká wá gbogbo wa
all of us, without exclusion,
láìsí ẹni tí a yọ kúrò, láìsí ẹni tó
without exclusion. It's talking about us in Christ.
wá síbi ọ̀rọ̀ rẹ̀.
It's talking about believers.
Kì í ṣe nípa onígbàgbọ́.
Every child of God, everyone that have encountered Christ, God is speaking to you tonight.
Gbogbo ọmọ Ọlọ́run tó bá ti bá Kristi, Ọlọ́run bá yín sọ̀rọ̀ ní
This is what is available.
ọ̀rọ̀ yìí wà níbí.
This is what grace has provided.
Ohun tí oore ọ̀fẹ́ ti pèsè lé.
Let us, therefore, come boldly to the throne of grace, that we may obtain mercy and find grace to help.
Ẹ jẹ́ ká nítorí náà ká wá síbi oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà. Rí àánú gbà oore ọ̀fẹ́ láti
I pray you find grace to help tonight. I pray you obtain mercy tonight.
ẹ ó sì gbà á láṣàlẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus. Listen.
Ẹ tẹ́tí.
The throne of grace
Ìtẹ́ oore ọ̀fẹ́
is the throne of the riches of his grace.
ó jẹ́ ìtẹ́ ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀.
Let me put it in a better way. God's throne right now is the throne of the riches of his grace.
Ìtẹ́ Ọlọ́run jẹ́ ìtẹ́ ọrọ̀ oore ọ̀fẹ́ báyìí.
Right now. God's grace right now is the throne of the riches of his grace.
Oore ọ̀fẹ́ Ọlọ́run báyìí jẹ́ ìtẹ́ ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀.
Where mercy is obtained
Níbi tí a ti ń rí àánú gbà,
and where judgment is cancelled.
níbi tí a ń fagilé ìdájọ́
The throne of grace. Right now
lọ́wọ́lọ́wọ́ báyìí.
is the throne of God's riches of grace, of his grace.
Ó jẹ́ ìtẹ́ ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀.
Where mercy
Níbi tí àánú,
is provided,
níbi tí àánú tí a ti pèsè àánú,
where mercy
níbi tí àánú
is given,
tí a ti fi fún ni,
is dispensed.
a ti fi fún ni.
Have you been to dispensary before?
Tí ẹ ti lọ sí bí wọ́n ti ń fi fún ni rí
What they call a pharmacy now.
níbi tí wọ́n ti ń ta oògùn.
When you go to pharmacy, what do they dispense in pharmacy?
Kí ni wọ́n tà ní kí wọ́n
They dispense what? Drugs.
oògùn ni.
When you come to the throne of grace, what is dispensed at the throne of grace?
Wọ́n wá síbi ìtẹ́ kí ni wọ́n tún bẹ̀ níbi ìtẹ́
Is the mercy of God.
Àánú Ọlọ́run.
So the throne of grace
Ìtẹ́ oore ọ̀fẹ́.
is the throne where the mercy of God is released.
Ó jẹ́ ibi tí a ti ń tú àánú Ọlọ́run jáde.
He said, come boldly to the throne of grace to obtain mercy.
Ọlọ́run tú àánú rẹ̀ láti gbà àánú.
What is mercy?
Kí ni àánú?
Everything God has given,
Ohun gbogbo tí Ọlọ́run ti fi fún mi.
every blessing of God,
Gbogbo ìbùkún Ọlọ́run.
they are acts of his mercy.
Ó jẹ́ ìṣe àánú wọn.
Forgiveness is mercy.
Ìdáríjì jẹ́ àánú.
Healing is mercy.
Ìwòsàn àánú ni.
Deliverance is mercy.
Ìtúsílẹ̀ àánú ni.
Prosperity is mercy.
Ọrọ̀ àánú ni.
Everything God has given.
Ohun gbogbo tí Ọlọ́run ti fi fún wa.
You need to understand this statement very well. It will help you.
Ẹ gbọ́dọ̀ lóye tí mo sọ yìí.
So what comes out of the throne of grace
Ohun tí Ọlọ́run ṣe ní ìtẹ́ oore ọ̀fẹ́, òun láti pín àánú.
is the mercy of God. So the throne of grace is the throne where mercy is dispensed and judgment is cancelled.
Ìtẹ́ oore ọ̀fẹ́, ó jẹ́ ìtẹ́ tí a ti ń pín àánú jáde, tí a sì ń fagilé ìdájọ́.
Every blessing that God gives,
Gbogbo ìbùkún tí Ọlọ́run fi fún ni àti ìwòsàn.
including divine healing, every blessing that God gives, they are acts, A-C-T-S, acts, acts of mercy
Gbogbo ìbùkún tí Ọlọ́run fi fún ni, ó jẹ́ ìṣe àánú
that comes to us from the platform of grace.
tó wá sọ́dọ̀ wa láti ibi ìtẹ́ oore ọ̀fẹ́.
So the mercy of God is dispensed to us
Àánú Ọlọ́run ó fi fún wa lóbi ìtẹ́ oore ọ̀fẹ́.
on the platform of grace. Now, you will understand this as we go on.
Bá a ṣe ń tẹ̀síwájú, yóò máa lóye tí mò ń yóò máa yé yín.
You will understand as we go on. Amen. That's why we can come boldly.
Ìdí nìyẹn tá a fi lè wá pẹ̀lú ìgboyà.
That's why we can come boldly.
Ìdí tá a fi lè wá pẹ̀lú ìgboyà nìyẹn.
That is the dispensation.
Òun ni ìtújáde.
Mark 10:46.
Máàkù orí 10 ẹsẹ̀ 46.
I'm not going to rush. If we can't conclude tonight, we continue tomorrow morning.
Mi ò ní sáré tá a bá lè parí lónìí àparí lọ́la.
Because I sense in my spirit, many of us need to have clear understanding of this subject.
Gbogbo wa gbọ́dọ̀ lóye ọ̀rọ̀ yìí.
And I'm still learning.
Mo sì ń kọ́ sí i.
I'm still trusting God.
Mo sì ń gbọ́ Ọlọ́run gbọ́ sí i.
But the light God has shown me is what I want to pass across to you tonight.
Ṣùgbọ́n ní àṣálẹ́ Ọlọ́run ti sọ fún mi ohun tí mo máa sọ, ohun tí Ọlọ́run fi sí mi lọ́kàn.
What the Lord put in my heart. So you see, the throne of grace, the throne of God is the throne of grace,
Ẹ̀rí ìtẹ́ orí ìtẹ́ Ọlọ́run, ìtẹ́ oore ọ̀fẹ́ ni.
where mercy is given.
Níbi tí a ti ń fi àánú fún ni.
And every blessing that God gives, they are acts of mercy.
Gbogbo ìbùkún tí Ọlọ́run sì fi fún ni ó jẹ́ ìṣe àánú.
And they are given from the platform of his grace.
Ọlọ́run sì fi fún wa láti ibi ìtẹ́ oore ọ̀fẹ́ rẹ̀.
So in Mark chapter 10, you will see a man who had understanding of this truth.
Máàkù orí 10, ẹ máa rí ọkùnrin tó ní òye ọ̀rọ̀ yìí.
The story of blind Bartimaeus.
Ìjọba tó lóméwù.
I don't just want to quote it or reference it. I want us to read it.
Mo fẹ́ ká wò ó ká kà á.
That's why I say I'm not going to rush.
Ìdí nìyẹn tí mo fi sọ pé mi ò ní sáré.
I know many of us know the story of blind Bartimaeus.
Mi ò ní sáré ka ìtàn
Mark chapter 10, verse 46.
Máàkù orí 10 ẹsẹ̀ 46.
Now they came to Jericho.
Wọ́n sì wá sí Jẹ́ríkò.
And as he went out of Jericho with his disciples and a great multitude, blind Bartimaeus, the son of Timaeus, sat by the road begging.
Jésù jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn. Jókòó lẹ́bàá ọ̀nà ó ń ṣagbe.
Grace removes begging from your life. There's so many things to say about grace.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà láti sọ nípa rẹ̀.
You have what God's servant said here.
Ẹgbọ́n tí ìránṣẹ́ Ọlọ́run.
No begging. In 3-4 days, this altar came up. No begging.
Láàárín ọjọ́ mẹ́ta mẹ́rin láì bẹ̀bẹ̀ jáde wá kò sí ẹ̀bẹ̀.
No begging. Because that's what grace does.
Ohun tí oore ọ̀fẹ́ ṣe rèé.
Grace removes shame from your life.
Oore ọ̀fẹ́ máa ń mú ìtìjú kúrò nínú ayé ènìyàn.
Grace removes begging from your life.
Oore ọ̀fẹ́ máa ń mú ìtọrọ kúrò.
Oh, hallelujah.
Hallelujah.
So this man was a beggar.
Ọkùnrin yìí jẹ́ alágbe.
And when he heard that it was Jesus of Nazareth, he began to cry out and say, Jesus, son of David.
Nígbà tó gbọ́ pé Jésù ti Násárẹ́tì, ó kígbe lóhùn rara wípé, Jésù ìwọ ọmọ Dáfídì, ó béèrè fún àánú.
What was he asking for? Mercy. Because he understood that the acts of God's blessing, they are acts of mercy.
Torí pé a ní òye pé ìṣe ìbùkún Ọlọ́run jẹ́ àánú.
Mercy means that God will give me this on the platform of his grace.
Àánú ló sọ pé Ọlọ́run máa fún mi ní
Mercy means that I know I don't qualify.
ohun tí
So grace is the place where you come to when you are not qualified.
Oore ọ̀fẹ́ ló máa ń múni dé ìyẹn.
Grace is not for the qualified.
Oore ọ̀fẹ́ ò sí fún àwọn tó yẹ.
You see, there are different kinds of men on earth.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà, oríṣiríṣi èèyàn ló wà.
There are self-made men.
Àwọn kan wà tí wọ́n sọ ara wọn di bákan.
There are men that if they came here 3-4 days ago and this thing was like this,
Àwọn tó yẹ kí wọ́n wá síbí tí
they already have the money to use. They already have the money. Those are self-made men. But there are grace-made men.
àwọn kan wà tí oore ọ̀fẹ́.
Self-made men don't give glory to God.
Àwọn èèyàn tó bá wà fún ara wọn kò fún Ọlọ́run.
Self-made men, they will point to their hard work.
Wọ́n máa ń tọ́ka sí iṣẹ́ ọwọ́ wọn ni.
And unconsciously, and I'm not against hard work, please don't misunderstand me.
Mi ò lòdì sí iṣẹ́ ọwọ́, ṣùgbọ́n láì mọ̀ ọ́n mọ̀,
But unconsciously, new generation preachers are trying to,
àwọn oníwàásù ìran yìí
oh, Holy Spirit, help me. Unconsciously,
láì mọ̀ ọ́n mọ̀,
they are putting more emphasis on hard work
wọ́n ń sọ̀rọ̀ jù lórí iṣẹ́ kéèyàn tẹra mọ́ iṣẹ́ ju oore ọ̀fẹ́ Ọlọ́run lọ.
than on the grace of God. Forgetting that even the hard work without the grace of God.
Ṣùgbọ́n ẹni tó ń ṣiṣẹ́ gan láìsí oore ọ̀fẹ́,
So they labor in vain that builds if God has not built it.
ó ń ṣe lásán ni. Ẹni tó ń kọ́ nígbà tí Ọlọ́run kò kọ́, kọ́ lásán.
But it's when you know that you are the one that did it,
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run kò wọ́n lọ ṣe é,
you will not put too much glory. You will not give God too much glory.
o ò ní fọ́lọ́run ní gbogbo ògo rẹ̀.
But it becomes exciting when a grace-made man came here a few days ago.
Ṣùgbọ́n ó máa ń dùn nígbà tí oore ọ̀fẹ́ bá sọ̀rọ̀ wọ́n wá síbí láì
Convention is starting today. And he said, pull this thing down, pull them down.
ní ẹ̀wọ̀ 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 ẹ̀wọ̀.
Because he was seeing what others are not seeing.
Torí pé wọ́n ń rí ohun tí ẹlòmíràn kò rí.
Grace makes him to see provision.
Oore ọ̀fẹ́ jẹ́ kó rí ìpèsè.
Supernatural provision.
Ìpèsè láti
That which the mercy of God alone can do.
ohun tí àánú Ọlọ́run lè ṣe.
Is anybody listening tonight? And because grace spoke,
Torí pé oore ọ̀fẹ́ sọ̀rọ̀,
shame was silenced.
ìtìjú pa mọ́.
What was his confidence?
Kí ni ìgboyà wọn?
Kí ló gbójúlé? Kí ni ìgboyà wọn? That 4-5 days to convention,
Pé ọjọ́ 5 sí ìpàgọ́, nǹkan sọ̀rọ̀ ni oore ọ̀fẹ́ là
something is speaking, sir. And it is called grace. That he knew what he was connected to.
Wọ́n mọ tí wọ́n sọ.
He knew he was not connected to his bank account.
Wọ́n mọ̀ pé kì í ṣe báńkì
He was connected to the riches of God's grace.
ọrọ̀ oore ọ̀fẹ́ ni wọ́n sọ.
The riches that never go dry.
Ọrọ̀ tí kì í gbẹ.
The riches that is never going dry.
Ọrọ̀ tí kì í
That I pray tonight that you learn some of these things. That you connect to the riches of God's grace.
sọ̀rọ̀.
And shame will come to an end in your life. Every shame.
Gbogbo ìtìjú.
So blind Bartimaeus knew
Bàtọ́lómẹ́ù afọ́jú,
the mercy of God is available.
ó mọ̀ pé àánú Ọlọ́run wà.
He cried.
Ó ké
You know this story. They tried to silence him.
ẹ̀mọ̀ ìtàn náà.
But cried the more. That is what it means to come boldly.
Òun ló mú láti wá pẹ̀lú ìgboyà.
Without, don't allow anybody to discourage you.
Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó pòrúurú ọkàn yín.
Don't let anybody tell you it's too late now.
Ẹ má sọ pé ẹ má jẹ́ kẹ́nikẹ́ni sọ pé àkókò Ó wá pẹ̀lú ìgboyà.
He came boldly. He cried him out.
Ó kígbe sí i.
He had his mouth and he cried.
Ó pariwo.
And Jesus stood still.
Jésù sì tẹ̀sẹ̀ dúró.
And he said, go and bring him.
Ó ní ẹ pè wá.
And they brought him.
Wọ́n sì mú wá.
And he came to Jesus.
Ó sì wá sọ́dọ̀ Jésù.
And Jesus looked at him.
Jésù sì wò ó.
Jesus saw that he was blind.
Jésù rí pé afọ́jú ni.
But he asked him, what do you want me to do for you?
Ṣùgbọ́n wọ́n bí kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Listen to his answer.
Ẹ tẹ́tí sí ìdáhùn rẹ̀.
So what do you want me to do for you?
Kí ni ìwọ fẹ́ kí n ṣe?
The blind man said to him,
Afọ́jú náà sì wí fún pé, Olúwa, Olúwa, kí èmi kó lè ríran.
Rabboni, Master, that I may receive. You don't beg when mercy is speaking.
Tí àánú bá ń sọ̀rọ̀ èèyàn kì í bẹ̀bẹ̀.
You simply receive.
Ẹ̀ kàn gbà náà ni.
It's not by your qualification.
Kì í ṣe nípa ìmúyẹ yín rárá.
It's a provision of grace.
Ìpèsè oore ọ̀fẹ́ ni.
He was asking for mercy.
Ó ń béèrè fún àánú.
And the one that brought grace, the one that brought grace stood still.
Ẹni tó sì mú oore ọ̀fẹ́ wá, ẹni tó mú oore ọ̀fẹ́ wá, wọ́n tẹsẹ̀ dúró.
That's what he brought.
Ohun tí wọ́n mú wá nìyí.
The law was given by Moses. Grace and truth came by Jesus.
Oore ọ̀fẹ́ àti òtítọ́ ó wá láti ẹsẹ̀ nípa Mósè.
John chapter 1 verse 17. So Jesus stood because the throne of grace is the throne where mercy is given.
Jésù nítorí ìtẹ́ ó jẹ́ ibi tí a ti ń fi àánú fúnni.
Nobody talk about his background.
Kò sẹ́ni tó tiẹ̀ sọ
Nobody talk about what brought the blindness upon him.
tàbí
Nobody talk about what his forefathers did.
kò sẹ́ni tó sọ nípa
Grace canceled them all.
fagilé gbogbo ẹ̀.
How many of you know grace has canceled every generational curses?
Ẹ̀yin mélòó lẹ mọ̀ pé ègún ti
So if you are under generational curses of sickness, so now receive your freedom. Grace canceled them all.
oore ọ̀fẹ́ fagilé.
No question was asked. No question was asked.
Kò sí ìbéèrè tán bí léèrè.
What do you want me to do?
Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
He said to receive.
Ó ní kí èmi kó lè rí i.
You receive because there's provision.
Wàá ó gbà á nítorí
You receive because it is available.
kó wà ní.
You only beg for what you are not sure about.
Tó o bá fẹ́ òun tó lè má
But what you know is available, you receive. Come on.
wàá gbà á.
You receive because it's available.
Gbà nítorí kó wà.
Grace.
Oore ọ̀fẹ́.
Grace. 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 Make all things available.
Ó ń pèsè ohun gbogbo.
All things available.
Ó ń pèsè ohun gbogbo.
And when you come, you receive.
Tó o bá sì ti wá, wàá gbà.
You receive. You receive. And the man said, Lord, that I may receive. That I may receive
Kí èmi kí ó lè ríran.
my sight. How many of us are here to receive something tonight?
Gbogbo wa wà níbí láti gba nǹkan.
Receive your healing. To receive your deliverance.
Ẹ gba ìtúsílẹ̀ yín.
To receive your freedom.
Ẹ gba òmìnira yín
To receive.
láti gbà.
You receive because it is provided.
Ẹ máa rí gbà torí pé ìpèsè wà.
It is provided.
Ìpèsè ti wà fún un.
If I ask you to see me
Tí bá ní kẹ́ ẹ rí mi lẹ́yìn ìsìn, pé màá fún yín ₦10,000.
after service, and I'll give you 10,000 naira, after service, what are you supposed to do? What are you supposed to do?
Kí ló yẹ kẹ́ ẹ ṣe?
Just show up. In fact, you don't even need to talk.
Ẹ nílò láti sọ̀rọ̀.
All you need to do was just to hang around. Just hang around.
Ṣé kẹ̀kẹ́ kẹ́ wà nítòsí?
Once I see you, you are not the one that will remind me.
Tí mo bá ti rí yín, èyí kọ́ lẹ máa rán mi létí.
Am I making sense to anybody?
Tí mo sọ yẹn,
How many of you know that God is more faithful than Akinlolu Raphael?
mélòó lẹ mọ̀ pé Ọlọ́run jẹ́ olóòtítọ́?
If I promise you 10,000 naira, and after service, and you hang around, you don't need to ask.
Tẹ bá wà nítòsí, ẹ nílò láti
If I'm a man of integrity, the moment I see you, I will remember.
tó mú ọ̀rọ̀ rẹ̀, màá kàn rántí oore ọ̀fẹ́ oore ọ̀fẹ́ ni.
That is grace. That is grace. But if I didn't promise you,
Ṣùgbọ́n bí o bá ṣèlérí fún yín, tẹ́ ẹ sì dúró tòsí, mo lè máa rò pé ẹ bá fẹ́ ṣe nǹkan mi.
and you are hanging around, I may even suspect you. What are you doing around?
Kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń wá?
I will call protocol. Do you know this person?
Màá pa àwọn protocol ṣé ẹ dẹ́ni mọ̀.
Hallelujah. Do you understand what I'm saying?
Ohun tí mò ń sọ yìí,
And your intention is to beg.
ohun tí ẹ sì fẹ́ ẹ fẹ́ bẹ̀bẹ̀, ẹ lè má bẹ̀bẹ̀.
Okay, you can go ahead and beg. There's no guarantee I will give it.
Kò sí ìdánilójú pé màá fún yín.
Is anybody speaking? Any hear me? But when grace speaks,
Ṣùgbọ́n tí oore ọ̀fẹ́ bá fọhùn,
there's guarantee.
ìdánilójú wà.
There's guarantee. Romans chapter 4, verse 16.
Róòmù orí 4 ẹsẹ̀ 16.
Put it on the screen for us. I pray grace will speak to somebody here. For some. Put it on the screen, Romans chapter 4, verse 16. Let it be on the screen quickly. Right. Therefore, it is of faith
Nítorí náà, ló fi ṣe ti ìgbàgbọ́
that it may be by grace, to the end the promise might be sure.
Ìlérí náà kó lè dájú.
So what makes the promise of God sure?
Kí ló máa ń mú ìlérí Ọlọ́run dájú?
What? Grace.
Oore ọ̀fẹ́ ni.
Grace. Because grace says, I provided it. I provided it. So it's sure. All you need to do is to show up.
Ó ń dá mi lójú.
It said, come boldly to obtain.
Ó ń dá mi lójú láti rí gbà.
You don't beg at the throne of grace.
Èèyàn kì í bẹ̀bẹ̀.
You obtain at the throne of grace. You obtain.
Èèyàn máa ń rí gbà ni.
That it might be sure to all. Grace makes the blessings of God sure to all.
Oore ọ̀fẹ́ ló máa ń jẹ́ kí ìbùkún Ọlọ́run.
Everyone without exclusion. Everyone. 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 Hallelujah. So blind Bartimaeus had understanding that healing is an act of God's grace.
Bàtólómì afọ́jú wọ́n ní òye wípé ìwòsàn ó jẹ́ iṣẹ́ àánú Ọlọ́run.
And I pray for someone here tonight.
Mo gbàdúrà fún ẹnìkan níbí ní àṣálẹ́ yìí.
You will receive the mercy of healing
Gba àánú ìwòsàn
in the mighty name of Jesus.
ní orúkọ Jésù.
I say you will receive the provision of God's divine healing
Mo ní ẹ ó gbà á. Ìpèsè ìwòsàn Ọlọ́run
in every way you are seeking your body tonight,
ní gbogbo ibi tí ẹ bá ti ń ṣàìsàn ní àgọ́ ara yín.
because it's a provision.
Torí pé ìpèsè ni.
Amen.
Amen.
Now, further to understand this,
Láti lóye yìí sí,
because I don't know if we are going to get to the points, the keys tonight, but let me quickly say this.
ẹ jẹ́ kí n sọ èyí.
Amen. Exodus 33 verse 19.
Ẹ́kísódù orí 33 ẹsẹ̀ 19.
You see, there are many, we need to have clear understanding of many things.
A gbọ́dọ̀ lóye nǹkan tó pọ̀.
There are statements we make as believers that are wrong, biblically wrong,
Àwọn ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ tí kò bá Bíbélì mu.
scripturally wrong.
Tí kò bá Bíbélì mu.
Or let me put it this way.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ báyìí.
They are in the Bible,
Bíbélì wà. Ó wà nínú Bíbélì.
but they are dispensationally wrong.
Ṣùgbọ́n wọn ò bá wọn a ò sọ lọ́nà tó tọ̀nà.
One of such statements is this:
Ara ọ̀rọ̀ náà leléyìí.
God will have mercy on whom he will have mercy.
Ọlọ́run yóò ṣàánú fẹ́ni tí ó ṣàánú fún.
Very correct.
Ó tọ̀nà.
But that was when grace was not fully established.
Ṣùgbọ́n nígbà tí ò tíì sí oore ọ̀fẹ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ nìyẹn.
I'm going to show you some things tomorrow by the grace of God.
Màá fi àwọn nǹkan hàn yín lọ́la nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
That God will help us to fully enjoy this salvation
Tí Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìgbàlà yìí tí Ọlọ́run ti pèsè fún wa.
that he has provided for us in Christ. In Exodus 33 verse 19,
Ẹ́kísódù orí 33,
look at what God said to Moses.
ó wí fún Mósè,
He said, after Moses was saying, Lord, let me, if I have found grace in your sight, go with us and all that.
ó sì wí fún pé, tí mo bá rí oore ọ̀fẹ́ gbà lójú rẹ,
He said, I will make all my goodness pass before thee,
gbogbo oore mi kọjá níwájú rẹ, èmi ó sì ké orúkọ Olúwa níwájú rẹ,
and I will proclaim the name of the Lord before thee, and I will be gracious to whom I will be gracious,
èmi ó sì ṣe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi
and I will show mercy on whom I will show mercy.
èmi ó sì ṣàánú fún ẹni tí èmi ó ṣe àánú fún.
That was under the law.
Ìyẹn wà lábẹ́ òfin pé àánú Ọlọ́run
That God's mercy comes
ó wá
to individuals
sí ẹgbẹ́ ẹnìkọ̀ọ̀kan
as God wants it, as God decides, by his sovereignty.
gẹ́gẹ́ bí Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe wu Olúwa nípa tiwọn.
He said, I will have mercy on whom I will have mercy.
Ó ní èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún.
And those whom I will not have mercy, I will not have mercy.
Ẹni tí mi ò bá sì ní ṣàánú mi ò ní ṣàánú.
And there's no one that can question me.
Kò sẹ́ni tó lè bi mí léèrè.
Are you listening? You begin to understand grace when you see the acts of God in the Old Testament.
Ẹ bẹ̀rẹ̀ sí ní òye rẹ̀. Nígbà tí a bá rí iṣẹ́ Ọlọ́run nínú májẹ̀mú láéláé.
For example, God had mercy on David.
Ọlọ́run ṣàánú fún Dáfídì.
God didn't have mercy on Saul, King Saul.
Kò ṣàánú fún ọba Sọ́ọ̀lù.
True of us.
Ṣé òótọ́ ni àbí irọ́?
God didn't have mercy on Saul.
Ọlọ́run ṣàánú fún Sọ́ọ̀lù.
He had mercy on David with all the atrocity he committed.
Ọlọ́run sì ṣàánú fún Dáfídì. Pẹ̀lú gbogbo iṣẹ́ tó ṣe,
Killing, taking another man's wife, killing him. What a wickedness.
ó gba ìyàwó oníyàwó.
And you will see what Saul did You will not think it's as heinous as what David did.
Ẹ wo tí Sọ́ọ̀lù sì Ẹ ó rí pé kò tó nǹkan tí Dáfídì ṣe.
And God said, I will have mercy on David,
Ọlọ́run sì ní mo ṣàánú fún Dáfídì.
and I will not have mercy on Saul.
Mo sì ní ṣàánú fún Sọ́ọ̀lù.
And there's nothing anybody can do about it.
Kò sì sí ohun tí ẹnikẹ́ni lè ṣe sí i.
Is anybody listening to me? But in Hebrew 4:16, he said, come boldly and obtain mercy.
Ṣùgbọ́n
You know why?
ǹjẹ́ mo ìdí?
The throne of God has become the throne of grace.
Tí Ọlọ́run ti dìtẹ̀ oore ọ̀fẹ́.
Because the law was given by Moses.
Òfin la fún Mósè.
Grace and truth came by Christ.
Oore ọ̀fẹ́ àti òtítọ́ wá nípasẹ̀ Kristi.
So you need to begin to think in light of the New Testament.
Ẹ bẹ̀rẹ̀ sí ronú nípa májẹ̀mú tuntun.
Think in line with the provision of Christ.
Ronú nípa ìpèsè Kristi.
You are in a dispensation of God's grace where the mercy of God is available to be obtained.
Ẹ wà ní ìran oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run ti wà láti rí gbà.
Everyone.
Ẹnì kọ̀ọ̀kan wa, ẹnì kọ̀ọ̀kan,
Everyone. God's grace has made his mercy available.
oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó ti pèsè, ó ti mú àánú rẹ̀ pèsè sílẹ̀.
Every mercy you need tonight,
Gbogbo àánú tó nílò láṣàálẹ́ yìí, ẹ lè rí gbà.
you can receive. And healing is an act of God's mercy.
Ìwòsàn, ó sì mú wá nípa àánú Ọlọ́run.
It's an act of God's mercy.
Ó jẹ́ iṣẹ́ àánú Ọlọ́run.
It's an act of God's mercy.
Ó jẹ́ iṣẹ́ àánú Ọlọ́run.
It's an act of God's mercy that is provided on the platform of his grace.
Ó jẹ́ iṣẹ́ àánú. Pèsè rẹ̀ níbi pẹpẹ oore ọ̀fẹ́.
And he said, everybody come boldly.
Ká lè wá pẹ̀lú ìgboyà.
Because the throne of God is now the throne of his grace.
Torí ìtẹ́ Ọlọ́run ti di torí ọ̀fẹ́.
The throne of the riches of his grace.
Ìtẹ́ ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀.
So no one that comes is ever denied.
Kò sẹ́ni tó wá tí a ní fún.
Everyone come, they receive.
Gbogbo ẹni tó wá ló rí gbà.
Hallelujah.
Hallelujah.
There's a song we sing in the church.
Orin kan wà tá a máa ń kọ nínú ìjọ.
It came to my heart as preparation for this message.
Ó wá sọ̀rọ̀ bí mo ṣe ń gbà ẹ̀ fún ìwàásù.
Each time we sing that song, it hits a wrong note in my spirit.
Gbogbo ìgbà tá a bá ti ń kọrin yẹn,
And it's very popular.
orin náà a sì máa ń kọ́ ní gbogbo ìgbà.
Very emotional.
Ó jẹ́ orin
Some of you may have sung it this morning.
ẹ̀yin ti kọ́ darí
Some of you may have sung it this morning.
ẹ̀yin kan ti pè kọ́ darí láàárọ̀ yìí.
You want to hear the song?
Ẹ fẹ́ gbọ́ orin yẹn bí?
Ẹ máa bá mi kọ́ sìn.
You will sing that song now.
Mo dúpẹ́, mo rí àánú gbà. Ẹ kọrin, mo dúpẹ́, mo rí àánú gbà. Tó.
Lórí àánú gbà.
Irọ́ lẹ pa, irọ́, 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 irọ́. So you are so special, ìwọ nìkan ló rí àánú gbà.
Are you the only one that received mercy?
It is scripturally wrong.
Kò bá Bíbélì mu.
In Christ, everybody can obtain àánú.
Nínú Kristi, gbogbo ènìyàn ló lè gba àánú.
Àánú is available to everyone now.
Fún gbogbo ènìyàn.
Ẹni tí ò bá rí àánú kò gba àánú ni o.
If you don't receive mercy, that means you ask for mercy.
Are you listening? It's no longer on the side of God to give àánú.
Ọlọ́run
He has provided mercy in Christ.
pèsè àánú gbogbo ènìyàn.
And he said everyone should come boldly and do what?
Gbogbo ènìyàn wá ló ní láti gbà.
And obtain. So when you sing that song, you're actually feeling very important.
Tí ẹ bá kọ orin yẹn, ẹ jọra yín lójú nìyẹn.
You're feeling very important. Mo dúpẹ́, mo rí àánú gbà. Come on. The mercy of God is available.
Àánú Ọlọ́run wà fún gbogbo ènìyàn, fún gbogbo ọmọ Ọlọ́run ló lè gbà á.
Everyone, every child of God can obtain mercy. Come and say, I'm here to obtain mercy.
Mo wà ní láti gbà á.
Come and say, I'm here to lay hold on the mercy of God.
Mo wà ní láti gbà á.
Let's quickly look at keys that will help us to enjoy the grace of divine healing.
Ẹ yẹ ohun tó máa mú wa gbádùn oore ọ̀fẹ́.
Thank you, Jesus. Quickly, there are about 7 of them. We will run through them. Number 1
Kókó bíi méje sáré sọ wọ́n. Àkọ́kọ́,
is to have genuine encounter with Christ.
òun ni láti ní ìbápàdé tó dájú pẹ̀lú Kristi.
Divine healing
Ìwòsàn láti òkè wá ó wà fún gbogbo ènìyàn
is for everyone that is saved
tí ó ti rí ìgbàlà
and also unsaved.
àti ẹni tí ò tí ì rí ìgbàlà.
But if you are not saved,
Ṣùgbọ́n tó o bá ti dẹni ìgbàlà,
you may not keep your healing.
o lè má pa ìgbàlà rẹ, ìwòsàn rẹ mọ́.
So you see great evangelists, they go to crusade.
Ẹ máa rí àwọn ajíhìnrere nínú ìsọjí.
They minister healing to unbelievers.
Wọ́n máa ń ṣiṣẹ́ ìwòsàn fún gbogbo aláìgbàgbọ́.
They can minister healing because healing is available.
Wọ́n lè ṣiṣẹ́ ìwòsàn torí pé ìwòsàn
By the anointing they lay hands, yokes are destroyed.
tó bá sì ti dáwọ́lé ènìyàn
And those people go home and the devil came back and they lose their healing.
padà délé ètò àti wọn jí.
They can't keep it. Even there are believers that come to a meeting like this, they receive their healing because of what they don't know. The devil come. You know the name of the devil? He has come to steal, to kill, and to destroy. He's a thief.
Olè
What does he steal? He steals blessings.
ó máa ń jí ìbùkún ni.
That's what he steals. So when you collect blessing in the church and you don't know how to keep your blessing, the devil is at the door waiting to steal it.
Ti gba ìbùkún nínú ìjọ, ó mọ bó ṣe lè pamọ́ láti jí
All right. So divine healing is available, is the provision for everyone that is in Christ.
ìwòsàn Ọlọ́run. Ó jẹ́ ìpèsè
So the first key is to make sure you are genuinely born again.
pé o ti di àtúnbí ní tòótọ́.
You are a child of God. Amen? Because Jesus said,
Jésù wípé
healing is the children's bread.
ìwòsàn jẹ́ oúnjẹ ọmọ
It's bread for children, for those who are his children.
fún àwọn tó jẹ́ ọmọ.
If you are a child of God here tonight,
Tó bá jẹ́ ọmọ Ọlọ́run, ṣetán láti gba ìwòsàn rẹ.
get ready to receive your healing. Number two, the second key that will help you
Ìkejì, kọ́kọ́rọ́ kejì tó máa ràn láti máa rìn nínú ìwòsàn Ọlọ́run, òun ni láti máa tún ọkàn rẹ ṣe.
to walk in divine healing is to renew your mind. There are many things we need to learn,
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la nílò láti
but beloved, there are many things we need to also unlearn.
ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá a sì gbọdọ̀ kọ́ wọn.
In fact, the reason for what you are learning is to unlearn what you have learned before.
Ìdí tá a fi ń kọ́ nǹkan báyìí òun ni láti kọ́ àwọn nǹkan tá a ti kọ́ sẹ́yìn.
There are many things to unlearn.
Àwọn nǹkan kan wà tí a ò nílò láti
As a child of God, there are many things that are ingrained in you before you came to Christ that you must carefully, under God, begin to unlearn them
Ọlọ́run tí a tó pẹ̀lú wá sọ́dọ̀ Jésù nísìsiyìí tá a ti wá ìyá
and let them not be part of your vocabularies again.
kò gbọdọ̀ jẹ́ kó wà lára nǹkan tí a
Because the kingdom is structured, the realm of the spirit is structured in such a way that what you say is what you have.
ti ẹ̀mí ó ní pé tí a bá ti sọ náà la máa rí tó fara hàn.
So you must unlearn many things. In Colossians chapter 2,
Kólósè orí 2.
so there's a need to renew your mind.
Ìdí wà láti sọ fún wa di tuntun.
Don't joke with Bible study. Don't joke with fellowship.
Má fi ẹ̀kọ́ Bíbélì ṣeré.
Don't joke with study of the world. Don't joke with buying books and reading books and listen to messages and tapes of servants of God that God has given insight to, so that you can unlearn.
Kíka ọ̀rọ̀ Ọlọ́run ṣeré àti kíka àwọn ìwé àti láti máa gbọ́ ìwàásù àwọn ìránṣẹ́ Ọlọ́run kí ẹ lè fa àwọn kan mọ́ra.
A lot of things have become stronghold in our minds
Àwọn kan wà tí a ti mú kókó
that you need to unlearn them.
tí a gbọ́dọ̀ gbé sílẹ̀.
They sound religious, but they are not scriptural.
Wọ́n dàbí ti ẹ̀sìn ṣùgbọ́n kì í ṣe.
In the light of Jesus' death and resurrection, they are no longer valid.
Nígbà tí Jésù ti kú tó ti jíǹde, àwọn nǹkan yẹn ò sí mọ́, ò dúró mọ́, fẹsẹ̀ múlẹ̀.
I was invited to preach at a church many years ago, some years ago.
Mo lọ sí ṣọ́ọ̀ṣì kan ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
It's a leadership program
Ó jẹ́ ètò àwọn adarí.
organized by elderly men of God
Àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbà ni wọ́n gbé kalẹ̀.
that have been in Christ longer, many, many years, long before I met Christ.
Kristi ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
And the theme of the convention was open heaven.
Àkòrí ìpàgọ́ náà ni ọ̀run ṣíṣí.
And I told mommy, I said, how am I going to preach here?
Mo ní, "Mummy, kí ni màá wàásù níbí?"
Because as far as I know, the heaven is open already.
Nítorí èmi mọ̀ pé ọ̀run wà ní ṣíṣí tẹ́lẹ̀.
Your heaven is open already. You don't have to say amen, it's open.
Ọ̀run wà ní ṣíṣí. Ẹ̀mí
It's open 2,000 years ago.
àti ṣí ní ẹgbẹ̀rún.
But the fact that it's open does not mean that anything will come out of it. So when nothing is coming down, we think it's closed. It's not closed, it's open.
Ọ̀run ò sí títì, ó wà ní ṣíṣí.
So rather than take responsibility for to bring what is open down, we say, let it be open. God said, open what I've already opened. So we are praying, oh God,
Àwọn gbàdúrà pé, "Olúwa,
rend the heavens.
ẹ ya ọ̀run."
What did Jesus do? Since then we have a great high priest. Huh? Who has what? Passed to the heavens.
Ẹni tí wọ́n ti la ọ̀run kọjá, tí wọ́n ti la àwọn ọ̀run kọjá.
Let's think dispensationally. Let's think in light of what Christ did.
Ẹ jẹ́ ká máa ronú nípa tí Kristi ṣe.
Is anybody listening? So I prayed, and God gave me wisdom.
Mo gbàdúrà, Ọlọ́run ó fún mi ní ọgbọ́n.
And God helped me to help those leaders.
Kí Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ràn àwọn adarí yẹn lọ́wọ́.
So there are many, I'm just telling you, there are many things we need to unlearn.
Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀ la nílò láti.
They are religious, but they are not scriptural.
Wọ́n jẹ́ ẹ̀sìn ṣùgbọ́n
And they are not helping us.
Ọlọ́run sì ń ràn wá lọ́wọ́.
They are not. They are not. They are not helping us. Those things that we have not unlearned, they are not helping us.
A nílò láti
They are not helping our walk with God. They are not helping our walk with God.
wọn ò ran ìrìn wa pẹ̀lú Ọlọ́run lọ́wọ́.
They are not helping our walk with God. So in Colossians chapter 2, verse 6,
Ní Kólósè orí 2,
Paul was sent to the church. You know, Paul prayed many prayers for the church. Ephesians,
Pọ́ọ̀lù gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún ìjọ.
Ephesians 4, Ephesians 1, 17.
Nínú Éfésù orí 2 ẹsẹ̀ 17.
Pray that the eyes of the... Why would he pray that kind of prayer?
Kí ló dé tó ṣe gbàdúrà kí ojú ìwé
That the eye of the understanding will be enlightened. God's servant led us to put our hands in our ears to hear.
Ọlọ́run ká fọwọ́ sí etí wa lẹ́ẹ̀kan
To hear beyond our challenges.
láti gbọ́ ju ìpèníjà wa lọ, láti gbọ́ ju ìṣòro wa lọ.
To hear beyond our problems. Paul prayed for the church in Ephesus, pray Ephesians 1:17, that the eyes of the understanding will be enlightened, that they may know the hope of his calling.
Pọ́ọ̀lù gbàdúrà fún ìjọ ní Éfésù. Òye wọn kó lè mọ̀ ìrètí ìpè rẹ̀.
So there's something that is available to us in Christ that our understanding must be enlightened to know.
Tó wà tá a ti lè tó gbọ́dọ̀ ṣí láti
And for us to do that, we must unlearn some things.
wa a gbọ́dọ̀ pa àwọn Pọ́ọ̀lù sọ níbí.
So Paul said here, as you therefore have received Christ Jesus the Lord, so walk ye in him, rooted and built up in him and established in the faith, as you have been taught, abounding in it
Kí ẹ sì fi ìgbàgbọ́ múlẹ̀, kí a sì fìdí múlẹ̀ nínú ìgbàgbọ́. Gẹ́gẹ́ bí a ti kọ́ yín, kí ẹ sì máa gbé inú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́.
with thanksgiving. What are you supposed to abound in?
Kí ló yẹ kí ẹ máa gbé nínú
What you have been taught.
ohun tí a ti kọ́ yín nínú ilé-iṣẹ́ ìránṣẹ́ tá à ń wàásù òtítọ́,
In a ministry like this that preaches the truth, you hold on to the truth of God's word that runs against the grain of religion in your mind.
òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Am I making sense to anybody here? You hold on to the truth
Ẹ di òtítọ́ mú,
that is truth in light of redemption.
èyí tó wà nínú ìràpadà, ẹ máa dì í mú ṣinṣin.
You hold on to that. And many times this truth runs against the grain of religion.
Àwọn òtítọ́ yìí wọ́n sì ṣe lòdì sí ẹ̀sìn,
But you hold on to the truth.
bọ̀ òtítọ́ ni láti dì mú.
It goes on to say, verse 8,
Ẹsẹ̀ 8.
beware lest any man cheat you through philosophy
Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni má ṣe fi ìmọ̀
and empty deceit,
àti ẹ̀tàn asán jì yín
according to the tradition of men.
gẹ́gẹ́ bí ìtàn ènìyàn.
Don't live by tradition of men.
Ẹ má máa gbé nípa ìtàn
According to the basic principles of the world and not according to Christ.
ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé kì í ṣe bíi ti Kristi.
For in him Christ dwells all the fullness of the Godhead bodily.
Ẹ̀wà Ọlọ́run gbé ní ara
And you are complete in him.
a sì ti ṣe yín pé
I say you are complete in him.
a ti ṣe yín nínú rẹ̀.
Glory be to God, who is the head of all principalities and power.
Ògo ni fún.
Now, when it comes to divine healing,
Nígbà tá a bá sọ nípa ìwòsàn ti Ọlọ́run,
one thing we need to unlearn is this.
ohun tó yẹ kí a gbé kúrò leléyìí,
And it's very, very common among believers
ó sì wọ́pọ̀ láàrin wa,
who are not enlightened.
àwọn tí wọn ò ní òye.
God will heal
Ọlọ́run yóò wò sàn nígbà tó bá fẹ́ wò ní sàn.
when he wants to heal. Have you heard that before?
Ṣé ẹ ti gbọ́ rí?
Or God will heal
Pé Ọlọ́run yóò wò sàn
if it is his will.
tó bá ti jẹ́ ìfẹ́ wọn ni.
Have you heard that before?
Ṣé ẹ ti gbọ́ rí?
Conveniently pushing it back to God. Conveniently pushing responsibility back to God.
Tàbí à ń fojú ìṣèpadà fún Ọlọ́run,
It's not true.
kì í ṣòótọ́.
You need to unlearn that.
A gbọ́dọ̀ kọ́ eléyìí.
Why?
Kí nìdí?
God healed everyone 2,000 years ago.
Torí pé Ọlọ́run
In Christ Jesus.
Nínú Kristi Jésù.
So healing now is to be received.
Ìwòsàn àwa gbà á.
Is to be obtained.
Òun ni láti gbà á ní.
Can I again pray for his younger sister
Etí kí wọ́n gbàdúrà fún àbúrò wọn ọkùnrin tí ó ní jẹjẹrẹ?
who had cancer, and the woman got healed, got delivered. Five years later,
Obìnrin yẹn sì gba ìwòsàn. Láàárín ọdún 5 sẹ́yìn, obìnrin yẹn tún ṣàìsàn, àìsàn mìíràn.
the woman got sick again of a different sickness. And Kenneth thought that I could just pray for my sister again.
Mo fẹ́ gbàdúrà fún arábìnrin mi.
And he prayed.
Wọ́n sì gbàdúrà.
And the woman died.
Obìnrin yẹn sì kú.
And Kenneth Hagin was disturbed. Was, Lord, have you stopped answering my prayer?
Ó wá béèrè lọ́wọ́ Ọlọ́run kí ló dé tí Ọlọ́run tẹ̀ gbàdúrà mi.
God has actually called him to healing ministry.
Ọlọ́run ti pè mí lá.
He's a healing teacher and a healing evangelist. He's a prophet of God.
Jẹ́ ajíhìnrere tí máa ń gba ìwòsàn.
Mighty miracles. How many of you have read his books?
Iṣẹ́ ìyanu ńlá máa ń ṣẹlẹ̀.
Mighty miracle happened in his ministry.
Àwọn iṣẹ́ ìyanu máa ń ṣẹlẹ̀.
So it was a confusion to his heart.
Tó ó dọkàn wọn láàmú.
Lord, my sister,
Olúwa, kí ló dé arábìnrin mi tí ẹ̀ wò sàn?
5 years ago you answered my prayer. What happened now?
Mo sẹ́yìn ẹ wò wọ́n sọ kí ló dé?
And you know what Jesus said to him?
Ǹjẹ́ mo tí Jésù sọ fún wọn?
He says, between me and her.
Ó ní láàárín èmi àti ẹ̀.
He said, don't ever touch it, even your thought life. Don't think about it.
Má rò ó, má rò ó.
And then one time God granted him a divine vision.
Ọlọ́run wá fi ìran kan wọ́n.
And he was in heaven.
Wọ́n wà lọ́run.
And he saw Jesus talking with his sister.
Wọ́n wá rí Jésù tó ń bá arábìnrin wọn sọ̀rọ̀.
And the sister said to Kenneth Hagin,
Arábìnrin wa sọ fún Kenneth pé
don't be disturbed that your prayer did not stop me from dying.
ọlọ́dọ̀kan rẹ láàmú pé àdúrà rẹ kò gbà ọ́.
It's between me and Jesus.
Ikú tí òun kú ó wà láàárín òun àti Jésù.
Listen to me.
Ẹ tẹ́tí sí mi.
Are you listening to me tonight?
Ṣé ẹ tẹ́tí sí mi?
Are you listening to me?
Ṣé ẹ tẹ́tí sí mi?
Everything is between you and Christ.
Ohun gbogbo wà láàárín ìwọ àti Jésù.
Is anybody listening to me?
Ṣé ẹnìkan tẹ́tí?
It's between you and Christ.
Àárín ìwọ àti Jésù ni.
Healing was given to everyone in Christ 2,000 years ago.
Ìwòsàn àti fún gbogbo ènìyàn nínú Kristi Jésù ní ẹgbẹ̀rún ọdún 2 sẹ́yìn.
2,000 years ago.
Ẹgbẹ̀rún ọdún 2 sẹ́yìn.
Jesus died for it.
Jésù kú fún mi.
Look at the scripture in 1 Corinthians, 1 Timothy chapter, 1 Peter chapter 2, verse 24. You know the scripture, 1 Peter 22, 24. Put it on the screen.
Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 24.
1 Peter 2:24. Look at what it says. You see two things together. Am I making sense to anybody here tonight? So go ahead and keep laying hands. Hallelujah.
Hallelujah.
Don't be disturbed by those who get healed or who don't. Just keep laying hands.
Ẹ ṣáà máa gbọ́wọ́ lé àwọn èèyàn.
Christianity is personal.
Kìrìsìtẹ́nìtì ó jẹ́ ohun
The fact that somebody didn't get healed, the fact that somebody didn't get healed does not mean it is the will of God not to heal that person.
orí pé ẹnìkan ò gba ìwòsàn kì í ṣe Ọlọ́run ni láti
Are you listening to me? No, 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 no. It doesn't mean it's not the will of God, because God cannot counteract his own will. His will was made known in Christ 2,000 years ago.
Ọlọ́run ti farahàn ní ẹgbẹ̀rún ọdún 2 sẹ́yìn nínú Kristi.
But what God has given must be received.
Ohun tí Ọlọ́run sì ti pèsè a gbọ́dọ̀ gbà á.
And there's a level you can receive for others.
Ìpele sì wà téèyàn lè gbà fún ẹlòmíràn.
You can't always receive for others.
Ẹ lè máa gbà fún ẹlòmíràn nígbà gbogbo.
You know what God told Kenneth Hagin?
Ẹ mọ̀ tí Ọlọ́run sọ fún Kenneth
He said, your sister, even though she's a member of your ministry, does not really take your ministry serious.
arábìnrin bó tilẹ̀ jẹ́ pé ọmọ ìjọ rẹ ṣùgbọ́n kò fọwọ́ tó dára mú
Has never read any of your books.
ka ìwé rẹ̀ kankan.
Has never read any of your books. So, ẹ̀gbọ́n rẹ̀, God is using her elder sister to do great work all over the world, sending out free magazine.
Ọlọ́run
Many of us were discipled by Kenneth Hagin books. Many of us.
ọ̀pọ̀lọpọ̀ wa
Many of us. It was 2022 I decided I want to see him.
2022 mo rò pé mo fẹ́ rí.
In fact, I thought he was not a human being. From the things I read in his book, I thought he was an angel.
Mo rò pé áńgẹ́lì
Until I got to Tulsa and I saw that he drives himself. He doesn't have driver. He drives himself. And I attended the convention and God made it possible for me to travel. And I was at the camp meeting 2022, not knowing he would die the second year.
láì mọ̀ pé ó máa kú.
I've been desiring to meet him for years.
Mo ti ń wá láti bá wọn.
And God made it possible 2022. And I sat in front like this, and it was the son that was preaching, and he was sitting with other ministers.
Wọ́n jókòó pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù.
I cannot even hear the message. I was just looking at him.
All the son was preaching, it was him I was looking at.
Gbogbo ìwàásù tó mò ń wò ṣáá.
I said, so this is Kenneth Hagin. So it's not an angel.
Pé ṣé Kenneth Hagin wò ṣé èèyàn tiẹ̀ ni wọ́n?
So it's a human being. And then after the service was over,
Lẹ́yìn ìsìn, wọ́n bẹ̀rẹ̀ sí kí ara wọn.
they were greeting themselves. And I told a brother, I said, I actually came to greet Kenneth Hagin from Nigeria.
Mo wá sọ fún arákùnrin kan. Mo ní mo wá láti wá kí Kenneth Hagin.
I said, no, you can't, protocol, we have to tell the protocol.
Wọ́n ní a gbọ́dọ̀ sọ fún àwọn protocol.
I sat there like 1 minute.
Mo jókòó fún ìṣẹ́jú kan.
I said, will I go back to Nigeria without greeting him?
Mo ní ṣé màá lọ sí Nàìjíríà láì kí wọn ni?
I just got up.
Mo kàn dìde ní.
I walked to him straight.
Mo kàn lọ bá wọn ní.
Good afternoon, sir.
Ẹ káàsán sà.
Straight for his hand. I said, I'm from Nigeria. He greeted me. That was all. I put that hand in my pocket.
Mo yá ọwọ́ yẹn sínú àpò.
The following year, he died.
Lọ́dún kejì wọ́n kú.
God said to him, your sister never read your books,
Ọlọ́run sọ fún arábìnrin ò kà ó.
never developed her faith. So she was always leaning on the faith of her brother, the great man that had done great things all over the world.
Ìwòsàn látọ̀dọ̀ ẹ̀gbọ́n.
He would just pray and I would just heal. No, it doesn't work like that.
Gbàdúrà wọ́n sì gbà wòsàn.
It doesn't work like that. Is anybody listen? It doesn't work like that.
Kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀.
It wasn't God who didn't heal her. She didn't receive healing.
Kì í ṣe Ọlọ́run ni ò wò wọ́n sàn, àwọn ni ò gbà wòsàn.
She didn't receive healing. Is anybody listening to me? So you need to have this understanding
Ẹ gbọ́dọ̀ lóye yìí.
that you need to unlearn some things.
Ẹ gbọ́dọ̀ mú àwọn kankan tẹ́ ti kọ́ tẹ́lẹ̀ kúrò.
In Matthew chapter 8, verse 1 to 3,
Ní Mátíù orí 8 ẹsẹ̀
the story of the leper was there.
3.
When he was come down from the mountain, great multitude followed him, and behold, there came a leper and worshipped him, saying, Lord, if thou wilt, that was all he knew, thou can make me clean.
Nígbà Jésù sọ̀kalẹ̀ tí ẹ̀yin bá fẹ́, ẹ lè fún mi lára dá.
And Jesus put forth his hand and touched him.
Jésù sì nawọ́ wọn. Ó sì fọwọ́ kàn án.
He didn't ask for touch.
Kò béèrè fún ìfọwọ́.
Grace will always give you what much more than you can ever ask.
Oore ọ̀fẹ́ máa ń fún èèyàn ní ju ohun téèyàn lè rí
At the throne of God's riches of grace, much more than you ask. That's what the Bible says. He's able to do exceeding abundantly above all that you ask.
ohun gbogbo tí a béèrè lọ.
The man did not, it's a leper. Nobody touches a leper.
Ẹlẹ́tẹ̀ ni kò sẹ́ni tó máa ń fọwọ́ kan ẹlẹ́tẹ̀.
So before Christ healed him physically, he healed him emotionally.
Jésù wò
Nobody has ever touched him.
kò sẹ́ni tó ti fọwọ́ kan ẹni.
Jesus didn't just say, be healed. Jesus touched him to make him feel like a human being.
Jésù kò sọ pé gba ìwòsàn, ó fọwọ́ láti jẹ́ kó mọ̀ pé ènìyàn
You have been an outcast all these years, but I came to take your place on Calvary. Touch him and said, be thou healed.
fọwọ́ kàn ó ní gba ìwòsàn.
Be thou made whole.
Gba ìwòsàn.
Be thou clean. He was asking
Ó béèrè
if it is your will. And Jesus will be thinking, if it is my will, this is what I came for.
pé ká
This is where I came to die.
ìdí tí mo fi kú náà nìyí.
To make the will of God known to every man on earth.
Láti jẹ́ kí ìfẹ́ Ọlọ́run mímọ̀ fún gbogbo ènìyàn.
Listen to me, brother and sister. Christ is the will of God manifested on earth.
Jésù ní ìfẹ́ Ọlọ́run tó farahàn láyé.
And he went about doing good
Ó sì lọ káàkiri ìṣòro.
and healing all that were brought to him.
Ó sì wo gbogbo ènìyàn sàn tí a gbé wá sọ́dọ̀ rẹ̀.
So that thinking, that mentality, that mindset must die tonight.
Ìrònú yìí, ìmọ̀ yìí, ọkàn yìí, ó gbọ́dọ̀ kú láṣálẹ̀.
That God will heal
Ọlọ́run máa wòsàn tó bá ti jẹ́ ìfẹ́ wọn ni.
if it is his will. So if there's no healing, then it is not the will of God.
Tí ò bá sí ìwòsàn, kì í ṣe ìfẹ́ Ọlọ́run.
It's a lie from the pit of hell. Are you listening to me?
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Are you listening to me? It's a lie from where? From the pit of hell.
Irọ́ láti ọ̀run àpáàdì ni.
God is always willing.
Ọlọ́run máa ń fẹ́ ní gbogbo ìgbà.
How can he not be willing when he has provided it?
Báwo ni ò ṣe ní fẹ́ nígbà tó ti pèsè?
Even at a woman, look at it, think about it.
Ẹ̀yin náà wò ó.
How will it not be his will if he has provided it?
Fẹ́ jẹ́ ìfẹ́ wọn tán.
If I tell you I want to give 10,000 after service and you show up, how can I now say I'm not giving you anymore?
Fún ní tẹ́lẹ̀. Nígbà tó bá farahàn kí màá wá sọ pé mi ò ní fún yín.
Are you listening to me? Are you really following tonight? So number, you need to unlearn. Unlearn many things.
Ẹ nílò láti máa ń mú àwọn
James chapter 5. I'm reading this scripture for those of that may need it to meditate upon.
Mò ń ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí fún àwọn tó nílò láti mọ̀ ọ́.
To unlearn some things. Because we need to unlearn. I discovered that one, you have to deliberately unlearn some things
A nílò láti a máa mọ̀ọ́mọ̀ mú wọn kúrò ní ohun tí ò ran ayé wa lọ́wọ́.
that is not helping your life. Unlearn them.
A ní kọ́ wọn mọ́.
And begin to learn in the light of Christ.
A sì bẹ̀rẹ̀ sí máa ọkàn Kristi.
You see, as you have received Christ, walk in him.
Bí ẹ ti gba Kristi, ẹ rìn nínú rẹ̀.
Walk in his provision.
Ẹ rìn nínú ìpèsè rẹ̀.
Because you are complete in him.
Torí a ṣe yín pé nínú rẹ̀.
So walk in the light of those truths.
Ẹ máa rìn nínú ìmọ́lẹ̀
Look at James chapter 5 verse 13.
Jákọ́bù orí 5.
Are any of you suffering hardships? You should pray. Are any of you happy? You should sing praises.
Ẹ jẹ́ kí kọrin.
Are any of you sick?
Ǹjẹ́ ẹnikẹ́ni
You should call for the elders of the church.
ẹ pe àwọn àgbààgbà ìjọ?
Everyone who is sick in the church, he said there's provision for you to be healed.
Gbogbo ẹni tó ìpèsè wà fún ìwòsàn.
Call for the elders of the church.
Ẹ pe àwọn àgbààgbà.
Let them pray over you, anointing you with oil in the name of the Lord.
Ẹ jẹ́ kí wọ́n gbàdúrà. Wọ́n sì fòróró yàn yín Olúwa.
Such a prayer offered in faith will heal the sick.
Àdúrà tí a gbà ní yóò sì gba aláìsàn náà là.
It didn't say it is God's will.
Kò sọ pé
Will heal the sick, and the Lord will make you well.
yóò gba aláìsàn náà là. Yóò sì gbé dìde.
And if you have committed your any sins, you will be forgiven.
Tó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì í.
Is it clear to us? Number 3,
Ìkẹta,
divine healing.
ìwòsàn Ọlọ́run.
You must know that it's a provision of God's grace.
O gbọ́dọ̀ mọ̀ pé ó jẹ́ ìpèsè oore ọ̀fẹ́.
You cannot earn it. You can't earn it.
O ò lè gbà á, o ò lè ṣiṣẹ́ fún un.
You can't work for it. It is on the provision of God's grace.
Ìpèsè oore ọ̀fẹ́ ni.
1 Peter 2:24.
Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 24.
I want to show you something quickly here. Who his own self bear our sins in his own body, himself.
Ẹni tí òun tìkára rẹ̀ fi ara rẹ̀ rú ẹ̀ṣẹ̀ wa.
I want to see grace speaking here. Grace speaking here.
Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀.
Who his own self bear our sin, his own body on the tree, that we being dead to sins should live unto righteousness, by whose stripes you were healed.
Tìkára rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa. Pé kí àwa kó lè di òkú sí ẹ̀ṣẹ̀, ká sì di ààyè sí òdodo nípa
Can you see connection between sin and healing? Hello? Can you see the two connections there?
Ṣé ẹ rí ìsopọ̀ yìí pé ṣé ẹ rí ẹ̀ṣẹ̀ àti
Can you see sin and healing? So grace came, removed sin, and provided healing.
oore ọ̀fẹ́ wá mú ẹ̀ṣẹ̀ kúrò, ó sì
He himself bear our sin, because sin is the reason why sickness is manifesting.
torí pé nípa ẹ̀ṣẹ̀ ni àìsàn ṣe
So he came and took care of sin. That is grace.
oore ọ̀fẹ́ ló mú kúrò.
And because he took care of sin, he also took care of sickness.
Oore ọ̀fẹ́ mú ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n oore ọ̀fẹ́
That is the grace of God. So you must understand that divine healing is on the platform of God's grace.
gbọ́dọ̀ lóye ó máa ń wá láti
It's not work. You don't get healed because you are a good Christian.
kì í gbà òsàn torí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì
You get healed by the grace of God.
Ọ̀fẹ́ Ọlọ́run ló mú
Is anybody listening tonight?
ṣe ń gbọ́ láṣàlẹ̀.
Am I saying it's not good to be a good Christian?
Ṣé mo sọ pé kò dá kéèyàn jẹ́
Oh, it's good to be a good Christian. We are created unto good works.
ó dáa kí a dá wa
But you are not healed because you are good.
ṣùgbọ́n àgbà òsàn torí
You are healed because God made provision by his grace.
Ọlọ́run pèsè ní.
Hallelujah.
Hallelujah.
Divine healing is by the grace of God.
Ìwòsàn Ọlọ́run nípa oore ọ̀fẹ́ ni.
It's provision of God's grace.
Ó jẹ́ ìpèsè.
Number 4, divine healing is supernatural.
Ìkẹrin, ìwòsàn ó jẹ́ láti ọ̀run wá.
God does not heal naturally.
Ọlọ́run kì í ṣe nípa ti ara, láti ọ̀run wá ni.
God heals supernaturally. God's servant read Romans 8 verse 11.
Ìránṣẹ́ Ọlọ́run ka Róòmù orí 8 ẹsẹ̀
Look at Romans chapter 8 verse 11.
Róòmù orí 8,
If the spirit of him who raised Jesus from the dead dwells in you, he who raised Christ from the dead shall also give life to your mortal bodies through his spirit who dwells in you.
ẹni tó gbé Kristi dìde fi ìyè sí ara nípasẹ̀
So the spirit, so you are healed from inside.
a wò yín sàn láti inú wa,
Supernatural healing is from where? From inside, from your spirit.
láti inú ẹ̀mí wa wá, kì í ṣe láti inú ẹ̀mí wa.
Not from outside. From your spirit. He quickens your mortal body by his spirit.
Ó ń sọ ara jí nípa ẹ̀mí.
Are you listening to me?
Ṣé ẹ̀ tẹ́?
Doctors heal from the outside. They give you medicine that will activate your immune system and all that, and then you are healed, through your bloodstream.
Ọlọ́run wo ìsàn láti sọ
But when divine healing comes, heals you supernaturally.
nígbà tí ó máa ń wo ìsàn.
Supernaturally. Supernaturally. I remember the last time I was with doctor, was about 10 years ago, thereabout.
Mo rántí
I've had this pain in my tummy, and I was trusting God for no more Alka-Seltzer.
Ó dàbí ọgbẹ́ inú.
Trusting God, standing on his word. And the pain was getting very excruciating. By 9 p.m., 9 p.m., I could not handle the pain anymore.
Ìrora yẹn pọ̀ Ìrora yẹn ti pọ̀ jù.
And I told mommy, I said, I need to go and see the doctor. I said, what happened? I said, let's just go and see the doctor.
Mo lọ rí dókítà ní ẹja lọ.
And on the way, we had flat tire.
Nígbà tá à ń lọ, táyà mọ́tò wa bàjẹ́.
And with the pain, I had to change the tire.
Pẹ̀lú ìrora yẹn náà, mo ní láti tún táyà mi ṣe.
It was just me and mommy. The devil is a wicked devil.
Èṣù jẹ́ ìkà.
When the doctor heard that I changed tire, I said, you change. I said, because as soon as he examined me, he said, you can't go. We have to schedule for operation.
Àwọn ní ẹ̀ lè lọ, a gbọ́dọ̀ ṣiṣẹ́ abẹ fún yín.
But right before the doctor got, my healing manifested.
Ṣùgbọ́n kí dókítà tó ṣe gba ìwòsàn mi.
Right before the doctor. Right before the doctor.
Níwájú dókítà, níwájú dókítà,
Right before the doctor. At his consulting table,
bí wọ́n ṣe níbi pẹpẹ tí wọ́n ti ń yẹ inú wò, ìrora yẹn lọ.
the pain disappeared. I said, doctor, the pain is gone.
Mo sọ fún dókítà, mo ní ìrora ti lọ o.
He said, sir, it doesn't go like that.
Àwọn yàrá
He's speaking naturally. Don't blame me. He was trained to look at things from the natural.
ẹ má bù wọn bá ṣe kọ́ wọn ni.
But God heals supernaturally.
Ṣùgbọ́n láti pè wá,
God does not heal from the outside.
Ọlọ́run kì í wo láti
God heals from the inside. Get ready for your healing tonight.
ṣe láti gba ìwòsàn.
God's healing is supernatural.
Torí ìwòsàn yẹn máa wá látòkè wá.
Hallelujah. The spirit that raised Christ from the dead will quicken your mortal body.
Hallelujah. Kristi dìde tara kíkú nídìí àìkú.
There are many other scriptures. Number 5, healing is for God's glory.
Ìkarùn-ún. Ìwòsàn wà fún ògo Ọlọ́run.
It's not for aggrandizement.
Kì í ṣe fún gàgàrà.
No, no, it's for God's glory.
Ó wà fún ògo Ọlọ́run.
It's to glorify God in your life.
Láti yin Ọlọ́run lógo nínú ayé.
John chapter 11 verse 4 and John 11 verse 20. John 4 and John 11 4 and John 11 20.
Ẹsẹ̀ kẹrin.
So when Jesus came to the tomb of Lazarus, or when Jesus heard about the sickness of Lazarus, when Jesus heard that, he said, this sickness is not unto death, but for the glory of God, that the Son of God may be glorified through it.
Nígbà tí Jésù dé Lásárù, nígbà tí Jésù gbọ́ nípa àìsàn yìí kì í ṣe fún ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run. Èyí ọmọ Ọlọ́run
So whatever sickness you are going through, it is meant to glorify God.
àìsàn káìsàn tó ń là kọjá láti yin Ọlọ́run lógo.
And it is not the sickness that glorifies God.
Kì í sì ṣe àìsàn yẹn ló yan
God will be glorified through it by your healing.
A ó yin Ọlọ́run lógo nípa ìwòsàn.
Are you listening to me? He said, this sickness is not unto death.
Ṣé ìgbọ́ mi? Àìsàn yìí kì í ṣe fún ikú.
He said, for the glory of God, that the Son of God might be glorified.
Ó wà fún ògo Ọlọ́run.
How? Through it.
Ká lè hallelujah.
Hallelujah. So that sickness you are going through, Jesus will be glorified through it.
Àìsàn tó là kọjá. Jésù lógo
Because you are coming out of it. You are coming out of it. You are coming out of it. It doesn't matter what doctors have called it. Doctors will use their test, they are trained to use their stethoscope, they are trained to use MRI, they are trained to use scan. That's okay. They have seen what they have seen. But that is not beyond Jesus, because Jesus paid for it all. And by his Spirit tonight, you are coming out of it in the name of Jesus. It is not unto death, but that Jesus will be glorified.
Kì í ṣe fún ikú. Ká lè yin Jésù lógo.
Is anybody listening to me? Jesus is not glorified in sickness.
A kì í yin Jésù lógo nínú ìwòsàn rẹ láti yin Jésù lógo.
He's glorified in your healing. And verse 20 of John 11.
Jòhánù orí 11 ẹsẹ̀ 20.
So Jesus said to the sister, did I not say to you, if you will believe, you will see the glory of God.
Jésù sì sọ fún arábìnrin, ṣé mi ò wí fún ọ bí? Tí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run.
Tonight you will see the glory of God. Tonight you will see the glory of God through the healing of your body in the mighty name of Jesus.
Nípa ìwòsàn àgọ́ ara ní orúkọ Jésù.
Two more points and we're going to pray tonight. Divine healing is for service in the kingdom.
Ìwòsàn Ọlọ́run wà fún iṣẹ́ nínú ìjọba Ọlọ́run.
It's for healing. This is one area we miss these things. The blessing of God, they are not just end in themselves.
Ìbùkún Ọlọ́run ò wà fún ara wọn.
They are meant to qualify us to serve.
Ó wà láti kà wáyé láti sin Ọlọ́run.
And a good example is Matthew 8:14.
Àpẹẹrẹ sì wà nínú ìwé Mátíù orí 8 ẹsẹ̀ 14.
When Jesus had come to Peter's house,
Nígbà tí Jésù dé
he saw his wife mother lying sick with a fever.
ilé,
So he touched her hand, and the fever left her, and she arose and served them. So you are healed to serve.
a wò ní sàn láti ṣiṣẹ́.
That sickness is out of your life so that you can be available to serve. Are you listening to me? It's not so that you can live more in sin.
Kì í ṣe pé kẹ́ lè
So that sickness is taken away from you
a mú àìsàn yẹn kúrò lára yín.
because it was taken in Christ. And the yoke is broken. And tonight, yoke shall be broken here tonight. The yoke of affliction, oppression shall be broken here tonight. In the name of Jesus. And you'll be set free to go and serve. Available to serve God. Hallelujah. And finally,
Ní ìparí,
divine healing is by faith.
ìwòsàn Ọlọ́run wà nípa ìgbàgbọ́.
And we'll talk more about that tomorrow by the grace of God.
Màá sọ púpọ̀ nípa rẹ̀ lọ́la nípa ọ̀fẹ́ Ọlọ́run.
Divine healing is by faith.
Ìwòsàn látòkè wá, ó wà nípa ìgbàgbọ́.
Listen to me as I round off tonight.
Ẹ tẹ́tí sí mi. Mo ṣe dáni dúró láṣàlẹ̀ yìí.
God is not trying to heal anyone now.
Ọlọ́run ò ṣetán láti pa ẹnikẹ́ni báyìí.
God has healed everybody in Christ.
Ọlọ́run ṣetán láti wòsàn. Ọlọ́run ti wò wá sàn nínú Kristi.
So what we need to do now
Ohun tí a nílò láti ṣe,
is to receive what he has provided.
òun ni láti gba ohun tí Ọlọ́run ti pèsè.
We read Romans 4:16 earlier on.
Àti ka Róòmù orí 4 ẹsẹ̀ 16 nípa ìgbàgbọ́.
It is of faith that might be by grace. Everything that grace provides
Ohun gbogbo tí oore ọ̀fẹ́ pèsè, a gbọ́dọ̀ fi ìgbàgbọ́ gbà á.
has to be received by faith. So what's the reason for faith?
Kí la nílò ìgbàgbọ́ fún?
Grace is the reason for faith.
Ìgbàgbọ́ wà nítorí oore ọ̀fẹ́.
The reason for faith
Ìdí fún oore fún ìgbàgbọ́, òun ni oore ọ̀fẹ́.
is grace. Hallelujah.
Hallelujah.
And tonight, the word of God has come.
Ní àṣálẹ́ yìí, ọ̀rọ̀ Ọlọ́run ti jáde.
Faith has come.
Ìgbàgbọ́ ti dé.
In any way you are sick in your body,
Báyọ̀ ti àìsàn nínú àgọ́ ara rẹ.
as the word of God is coming, some of you should be receiving your healing where you sit.
Bí ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde, ẹ gbọ́dọ̀ máa gba
You don't need to come out. You don't need to come out here.
Ẹ nílò láti jáde níbi tí ẹ jókòó sí.
Where you sat, the word of God is coming.
Ọ̀rọ̀ Ọlọ́run
And you are telling yourself, oh, I'm free from this. This doesn't have to continue in my life.
pé kí ni yóò gbọ́dọ̀ tẹ̀síwájú
Because there's a provision. There's a provision.
nítorí ìpèsè.
And if you need hands to be laid on you tonight,
Ẹ nílò ìfọwọ́lé ní àṣálẹ́ yìí.
just come out. Everybody rise up.
Gbogbo yẹn dìde dúró.
We're going to pray. The Lord is here to heal.
Bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Lift up your hands to heaven. Lift up your hands to heaven.
Ní ọwọ́ yín sókè.
And say, Father,
Ẹ sọ pé
thank you. By your grace, you have provided healing for me. Tonight, I receive my healing.
mo gba ìwòsàn
Very simple. Go ahead and talk to the Lord.
sí Ọlọ́run sọ̀rọ̀.
Mention the sickness.
Dá orúkọ àìsàn yẹn.
Mention the ailment.
Dá orúkọ àrùn yẹn.
Whatever it is,
Ohunkóhun tó wù kó jẹ́.
you can receive your healing.
Lọ sí ìwòsàn náà.
Very simple. Healing is the children's bread.
Ìwòsàn jẹ́ oúnjẹ ọmọ.
Listen to me, everyone. Listen to me, everyone.
Ẹ tẹ́tí.
You know, sometimes in the church,
Nígbà mìíràn nínú ìjọ,
we put faith in our emotions,
a máa ń fi ìgbàgbọ́ sí ìmọ̀lára,
not in what God has said,
kì í ṣe sí ohun tí Ọlọ́run ti sọ, kì í ṣe ohun tí Ọlọ́run sọ.
not in what God has spoken. So, there are different graces in ministry.
Oríṣiríṣi ìpè ní ìgbàgbọ́ wà.
Evangelists will come and raise song, and people will sing,
Àwọn kan á kọrin,
and they will get excited, and then he will start ministering.
àwọn kan á jó,
But the teacher will come
ṣùgbọ́n olùkọ́ máa wá,
and say, receive your healing
á ní gba ìwòsàn rẹ
by your faith in his word.
nípa ìgbàgbọ́,
And it's as powerful
ó sì lágbára
as when the evangelist ministered.
bí gẹ́gẹ́ bí ajíhìnrere ṣe ṣiṣẹ́ lọ.
When blind Bartimaeus came to teacher, Jesus
Jésù rí olùfọ́jú,
operates in all the anointings.
oríṣiríṣi abala ni wọ́n ti ṣiṣẹ́ lára.
He said, what do you want me to do for you? He said, Lord, that I may receive my sight.
Mo kí n gba ìran mi.
Very simple.
Ó rọrùn.
With that simplicity of faith tonight, you can receive your healing.
Pẹ̀lú ìgbàgbọ́ o lè gba ìwòsàn rẹ.
So just raise that hand up to heaven.
Ìwọ ṣáà gbé ọwọ́ rẹ sókè.
Whatever the sickness is,
Àìsàn yẹn kí àìsàn tó wù kó jẹ́.
just say, Lord, I've come to receive.
Sọ pé Olúwa mo wá gbà.
Lord, I receive.
Olúwa mo gbà.
I receive my healing.
Mo gba ìwòsàn mi.
I receive my healing.
Mo gba ìwòsàn.
I receive my freedom. I receive my deliverance
Òmìnira
from this oppression, from this calamity.
nínú ìnira yìí.
Jesus, you paid for it.
Jésù ó ti san
2,000 years ago, you set me free from this.
ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn
I'm not going home with this.
Mi ò ní padà sílé pẹ̀lú
Satan, you take your hands off.
Èṣù mú ọwọ́ rẹ
Take your hands off my body. I'm healed, I'm healed, I'm healed. I'm delivered. This cannot continue. Jesus paid for this. Jesus paid for this. Take your hands up. Take your hands off my body. Take your hands off my life. You cannot continue. I am healed by the stripe of Jesus. I am healed. I receive my healing. I receive my deliverance. I receive my freedom. The Bible says, the Son shall make me free. I shall be free indeed. I receive my freedom. Whatever it is, barrenness, hypertension, whatever. Whatever name doctor has given you, diabetes, hypertension, heart problem, kidney problem, leg problem, head problem, whatever name it is called, stomach problem, it's all paid for. It's all paid for. It's all paid for. Jesus provided, grace provided. Grace provided them all. It's all provided by His grace. By His grace, by His grace. They are provided. Lord, I receive the provision. What you have provided by your grace. Lord, you have provided healing. You have provided deliverance. You have provided freedom. You have provided. Lord, I receive. You have provided fruitfulness. Take authority over the yoke of barrenness. Command barrenness to leave your body. In the name of Jesus, pray. Barrenness, I bind you, I break your hold. Speak to hypertension. Speak to diabetics. Speak to stomach problems. Speak to ulcer. Speak to that sickness. Speak to it. Kidney problems. Speak to it. In the name of Jesus, pack your load, pack your bag, go. Loose your hold, take your hands off my body. Kabos, kabos. Go ahead and reach out. He said, come boldly to the throne of grace to obtain divine healing. It's one of the riches of his grace. And it's yours to receive. It's ours to receive. Thank you, Father. In Jesus Christ that we pray. I'm going to pray tonight. Before I pray for everyone generally,
Tó gbàdúrà gbogbo ènìyàn.
if you are sick in your body
Báwo ṣàìsàn nínú àgọ́ ara rẹ?
and you want to be ministered to, you want to be laid hands upon, you don't have to.
Ká gbé ọwọ́ lé ọ. O ò nílò.
You can receive your healing where you are.
O lè gba ìwòsàn rẹ níbi tó wà.
But there are people that, they're just coming up, they're just learning about faith, and they needed hands to be laid upon them.
Wọ́n nílò ká gbọ́wọ́ lé wọn.
Feel free to come out tonight and we lay hands on you and you receive your healing.
Máa bọ̀ níta láti gba ìwòsàn.
And for the rest of you, I will just join with you in prayer
Fún ẹ̀yin tó kù wá darapọ̀ mọ́.
and you'll receive your healing. Don't kneel down, just stand there. Anyone else, you're coming out tonight. Thank you, Jesus. Daddy, please, let's, God's servant, please, let's lay hands. Mommy, Daddy Falola, please, let's lay hands. Just lift up your hands wherever you are. Those of you that are not coming up, just as we touch you, receive your healing. Let it be a point of contact for your healing.
Father, in the name of Jesus, as we lay hands on your children, you said we shall lay hands on the sick, they shall recover. We command every ailment, sickness out of this body. That which Christ has given, we minister to them the grace of divine healing. As we lay hands, we command every sickness to go, every oppression to go in the name of Jesus. Every affliction go tonight. As we touch your head, just go back to your seat and believe God. Lord, receive your healing. Receive your deliverance. Be whole, be healed, be healed. In the name of Jesus. Yes, Jesus provided. Receive your healing. Receive your deliverance. Receive your healing. Receive your healing. Receive your healing. Receive your healing. It is done. Jesus paid for it. Receive your healing in the name of Jesus. It is done. Receive your healing in the name of Jesus. In the name of Jesus Christ. Be healed. Be healed. From the crown of your head to the toes of your feet. Be healed. Be made whole in the name of Jesus. We release healing to your body. In the name of Jesus. Be healed by the power of God. You are made whole in the name of Jesus. In the name of Jesus. Healing is the children's bread. Receive your healing. Receive, receive. In the name of Jesus, be healed. It is Jesus healing you now. Jesus is healing you now, making you well. In the name of Jesus, for his glory. For his glory. In the name of Jesus. It's making you whole. Receive your healing. Receive your healing. Be healed, be healed, be healed. Be made whole by the power of God. Everybody stand up, lift up your hands to heaven. Father, in the name of Jesus, we thank you for the riches of your grace. And we thank you for the grace of healing. Thank you because your healing is supernatural. Tonight, we receive healing in the name of Jesus. We receive the grace of healing in the name of Jesus. Every form of sickness tonight, we command them go in the name of Jesus. Every form of ailment, we command your power broken in the name of Jesus. Every form of affliction, we command you go now in the name of Jesus. Come out of every life here. There is no ground for you to operate. Therefore, pack your load, pack your baggage, come out in the name of Jesus. From the crown of your head to the toes of your heel, of your feet, be healed in the name of Jesus. Be made whole by the power of God. And as you are set free, go and serve God. Find a place of service. Live your life for him, and it shall be well with you. In Jesus' name we pray.